Ọdún kan síra wọn ní nǹkan mẹ́ta tí mi ò lè gbàgbé ṣe mí.
Nǹkan mẹ́ta Tẹ́ ẹ̀ lè gbàgbé láàrin ọdún kan síra wọn.
Tẹ́ ẹ̀ lè gbàgbé. Kí làwọn nǹkan yẹn?
Ọmọ kú mọ́ mi lọ́wọ́, ìyàwó mi kú, mọ́tò mi write off.
Lọ́dún kan náà.
Láàrin ọdún kan náà, 2012. Ìyàwó mi wòlíì ni. Ah, ìyàwó mi, ohun gbogbo tí ó bá gba wájú èèyàn kọjá kò ní sẹ́gbẹ́. Wòlíì ni ìyàwó mi. Kódà ní àkókò tí nǹkan tí Ọlọ́run pè sọ́dọ̀ òun, ó gbà àwẹ̀ nítorí ìdílé wa, tó yẹ pé ó fi wà nínú ilé láì jáde, tó fi gbàwẹ̀ pé òun rí pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ó sì wọnú àwẹ̀, ó tilẹ̀kùn wọn tó gbàdúrà. Omi tó ṣe fún gbogbo wa, gbogbo àwa yòókù láàyè, ìyàwó mi ò yé. So kì í sì ṣe pé mi gangan ò gbàdúrà, ṣùgbọ́n gbogbo tó bá máa gba iwájú iṣẹ́ ìránṣẹ́ kọjá yóò fara mọ́. Tí ẹ bá délé pásítọ̀ mi, ní ti bẹ nínú ilé wọn, ó ju ní ti bẹ nínú ilé wọlé mi lọ.
Ní àwọn Pentecostal churches.
Honestly, Kristi ń gbọ́ tí ní tí wọ́n tò sínú ilé tàbí tìwé tán fi lọ ra ètò. Ní tán pè ní ètò ní ọ̀dọ̀ àwọn bàbá wa, ẹ̀mí ní ó darí wọn. Bẹ́ẹ̀ wọ́n gbé ẹlẹ́sìn dídí lé ní ẹ lọ bu omi báyìí, ẹ tàbílà báyìí, ẹ ka sáàmù báyìí, ẹ kọrin báyìí, ẹlẹ́sìn yẹn gbádùn. Ní tán pè létò nìyẹn. Kì í ṣe ẹ lọ rí eku, ẹ lọ rí òṣì ni. Kí wọ́n mọ̀ pa mí lógo, kí wọ́n mọ̀ pa mí lógo, mo bẹ̀bẹ̀ o, ẹni tí ó mọ̀ gbà tàbí àkókò tó níṣẹ́ ń ṣiṣẹ́ ògo, kí wọ́n mọ̀ pa mí lógo. Mo ní ayé ò lè dá, wọn ò lè ṣe, ṣùgbọ́n wọ́n lè paná ògo. Mo ní ẹni tí ò lógo rárá tàbí tá ò dá mọ́ ògo, ògo lè nítumọ̀ sírú wọn. Ni mo ṣe wí pé kí wọ́n mọ̀ pa mí lógo, ìyẹn lọ bẹ́ẹ̀. Mo ní ẹ̀yin abiyamọ ayé, ẹ ké sí abiyamọ ọ̀run, ẹ múra, ẹ dákun, ẹ gbàjà, ẹ wá gbà mí o lọ́wọ́ apanilógo ènìyàn o. Bẹ́ẹ̀ dábàá pẹ́ òye, bẹ́ẹ̀ dábàá pẹ́ kó tó dìde Ọlọ́run mi, ayé asọ̀rọ̀ rẹ̀ dórin ẹ̀gàn láyé. Bí wọ́n bá rójú rẹ̀, wọ́n lè lánú rẹ̀ làwọn ń ṣe. Bí wọ́n bá dẹ́yìn rẹ̀, orin yẹ̀yẹ́ o ni wọ́n ń kọ. Yẹn náà lọ bẹ́ẹ̀. Mú mi dé bí ẹ̀mí wá nínú yàrá májẹ̀mú, yàrá táńgẹ́lì àtẹnìyàn tí ń sọ̀rọ̀ lójúkòrójú, níbi táwọn màláíkà tí wọ́n gbégun wá pẹ̀lú èdìdì lọ́wọ́ wọn. Mú mi dé bí ẹ̀mí wá nínú yàrá májẹ̀mú. Mọ̀mọ́ tí wọ́n kọ́ ní experience ìbànújẹ́ láyé nígbà tí ọmọ mi ṣaláìsí. Kéèyàn máa kọ́kọ́ ní ìrora ìbànújẹ́ tó mìíràn ní ìmọ̀ pé èèyàn kékeré ọ̀páyà mọ́tò write off. Èmi pa ohun Ọlọ́run mọ́, ṣùgbọ́n ibi tó ti pa mí lára wà.
Kí làwọn ìpalára tẹ́ ẹ ní tẹ́ ẹ fi pinnu pé ẹ ní jẹ́ kí ọmọ kankan kó níyàwó méjì?
Èmi mọ̀ bí ìyàwó wa ṣe tí kì bá ṣe pé irú wa ti mọ ọ̀rọ̀ lọ àwọn ọ̀dọ́ ọ̀sẹ̀yìn, ibi tí àwa ẹ jẹ́ sọ pé ibi tí àwa dẹjúlẹ̀ láti tẹ̀lé àwọn bàbá wa dé láti ní ìmọ̀ àwọn, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ ní ìgbéyàwó ìdílé. Kì í ṣe gbogbo ọ̀dọ́ àwọn olórin àbọ̀ wòlíì àkókò yìí ló mọ̀ o. Then ayé ti yí padà. Tẹ́ ẹ bá ti fẹ́ kán máa ti torí bú ìpè mọ́yàn lára, èèyàn gbọ́dọ̀ tún ilé rẹ̀ ṣe. Àwa lè bára ní kòríta bẹ́ẹ̀, kò pé dandan káwọn náà tó bára wọn ní kòríta. Kódà tolúwa bá sọ fún mi, níyà sọ fún Olúwa jọ, má jẹ́ kóun tó rìnrìn àjò bẹ́ẹ̀. Tó yẹ pé mo ti wà ní ipò wòlíì nígbà tí mo lè kọ́ fún Ọlọ́run, mi bá kọ́. Ṣùgbọ́n àwọn nǹkan ìrìn àjò ti wáyé kó tó di pé iṣẹ́ ìránṣẹ́ wọlé.
N tẹ́ ń sọ nísìn ni pé ìyàwó mẹ́ta tẹ́ ẹ ní ẹ̀ kò pé yín.
Kì í ṣe pé ètò Ọlọ́run ní lè sọ pé kò pè mí, ṣùgbọ́n àwọn àlàkọjá mọ̀ pé bó ṣe dùn bẹ́ẹ̀ ni máa ń korò. So tí n bá ti wá gbọ́n, dandan ni pé Ibi bàbá bá ti yọ̀ ṣubú kọ̀ nígbà kọ́mọ náà yọ̀ ṣubú rẹ̀. Bí mo ti ń jẹ, bí mo ti ń dàgbà, ìwọ ló yé ara tó fẹ́ fààyè mi dá òye ọ. Nígbà mìíràn wá, ẹni tó láyé ayé yàn, mo kọ́nú orin kan ní pé ẹni tó láyé mi lọ̀rọ̀ mi lè yé, lọ̀rọ̀ mi lè yé o, lọ̀rọ̀ mi lè yé. Wòlíì díẹ̀, babaláwo díẹ̀, ayé dúdú, Wòlíì àtàláwo di ọ̀rẹ́, wọ́n àtàbẹ́là díẹ̀, wọ́n tún lo àfọ̀ṣẹ díẹ̀ o.
díẹ̀, oníṣègùn díẹ̀.
Tòró ní tọ́yẹ kan bá lẹ́nu wa.
Gẹ́gẹ́ bí wòlíì.
Bí wọlé tí mo bá sọ̀rọ̀ yìí, ẹlẹ́rìn alọ́ play kan, èmi ò mọ̀ pé àmọ́ ní wọ́n sọ pé uku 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 uku, àṣé ọ̀tọ̀ ni tẹ́ pé èmi náà èmi náà pé Haúsá uku mẹ́ta ni, àṣé ìdí ni.
Wọ́n ń pè ní Lẹ́yìn náà bá gbà á, lẹ́ bá sọ
uku uku.
Ẹ bá pariwo
lórí.
Bó ṣe Èmi ṣe bó kọ rẹ̀ pé bẹ́ẹ̀ mẹ́ta mẹ́ta.
uku. Mẹ́ta mẹ́ta o.
Uku uku sẹ́wọ́n ọmọ mi kàn gbé ẹ̀rín ni ló wọ́n ti dádì wá, dádì wá.
Ìdí mà ni wọ́n máa ń pè ní ukù.
Mo yà gbé microphone fọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Ìwọ ni ọmọ bá wọn ṣe ukù
Máa ma sọ ní ukù yìí lọ. Tó bá tí ìyá tó pè mí tó mọ̀ mí ní èèyàn lórí bá pè ń wà padà gba microphone. List àwọn ọmọ tó ti jókòó wájú mi kọ orin tí mo ti ṣe, wọ́n sì ka 109.
Tó bá ń tó bá ń.
Mo ní Olúwa, èyí tó ní achievement fún mi, bí n bá ní mọ́tò bí nìkan èèyàn tó mi, wọ́n ka 109, wọn ò tún rántí àwọn míì ṣé èèyàn wà tó láti lọ sọ́dọ̀ lọ.
Ológo dídán.
Yes sir.
Ìgòkè ẹ̀mí, ìsọ̀kalẹ̀, ìríran, ìfèdèfọ̀. Ìyàtọ̀ wo ló wà nù mẹ́rẹ̀ẹ̀rin?
Ìgòkè ẹ̀mí.
Ìsọ̀kalẹ̀ rẹ̀.
Ìsọ̀kalẹ̀ rẹ̀.
Ṣe mọ̀ pé gbogbo ẹ̀ náà lọ máròyé lọ́wọ́?
Gbogbo ẹni ó bá gòkè náà ni yóò sọ.
Òkè ibo ni wọ́n ń gùn lọ?
Ah.
Ẹ káàbọ̀ sí ìkànnì Drive TV. Fún ìgbà àkọ́kọ́, ẹ gbìyànjú láti like, share, subscribe kẹ́ ẹ lè máa gbádùn wa lóòrèkóòrè.
Ìbà Ọlọ́run, ìbà èèyàn, ìbà àwọn abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, kádúpẹ́ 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 lọ́wọ́ ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin ọ̀rẹ́ tá a bá múlẹ̀ tí ọ̀dà ni, ẹ̀yin òṣùpá tí ń ràràn mọ́jú àmọ̀kú dédé àsìkò yìí. Àwa ikọ̀ ohun ojú ń rí Drive TV podcast la tún kàn yín ku àkú ọjọ́ gbọ́rọ̀ bí ọwọ́ aṣọ. Ìgbàgbọ́ mi ni pé dáadáa la bá yín, ẹ̀dẹ̀ àti gbogbo ibi tí ẹ ti ń wò wá, Ọlọ́run ní ba bẹ̀ jẹ́ o. A ti lọ, a ti bọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa, a ti mú àlejò tó pàtàkì wá, a má lejò tó kẹ̀ǹkẹ̀ wá, a má lejò tó kànrìn wá. Kó tó di pé a ṣàfihàn ojú àlejò wa, Bọ́lájí Sànúsí ló kọ tèmi. Ẹ jẹ́ ń fà yín lé ìyálòde. Ìyálòde lásán kọ́, ìyálòde tọ́ṣá náà ni. Mi sì sọ̀rọ̀ nípa ẹlòmíì bí ó ṣe nípa ìyálòde Àjáwà Tósìn Àjàdí. Ọkọ̀ ọjọ́ mẹ́ta.
Ìbà Ọlọ́run tó dá ayé àti ọ̀run, ìbà ẹni tó ṣẹ̀dá ohun gbogbo tó ń bẹ nínú ayé, ìbà ohùn tó ń gbénú wa tí à ń fọ̀ síta tá ò tiẹ̀ mọ gangan ibi tó ti ń wá gangan. Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ rẹ, a yìn ọ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí o fi fún wa látìgbà tí a ti lọ. A tún dé láyọ̀ àtàláfíà láti bá ẹ̀yin olólùfẹ́ wa. Ọ̀dì òdùn bí ilé ẹnì kankan wa ò ní dàrú o, a ó sì máa rí tajé ṣe. Orúkọ mi ò yí padà, Olóyè Àgbà Olúwatósìn Àjàdí lèmi ń jẹ́. Èmi nìyálòde Àjàwà, èmi ìkọlẹ̀ máa ń pè lẹ́bọ̀ nítorí àwọ̀ mi, èmi ikọ̀ náà nìyá Fáṣọlá. Bọ́lájí Sànúsí, òní ó dùn.
Òní ó dùn torí pé tí a bá dòde báyìí, èèyàn mọ̀ béèrè pé bó o lòdì ó ti rí o, àti pé bó o lòní ó ṣe rí o, òní ó dáa. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri àgbáńlá ayé, ìkànnì Drive TV lẹ́wà yìí gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ mọ̀ pé kókó lè kóńkó èkó ìkóṣà a ti lọ gbé ẹja ńlá wá láti abẹ́ odò. Orí ọ̀fẹ́ kan tí àwa ní ni pé ká gbé ń tọ́da wá sójú wòran yín, Ìkan tọ́jẹ́ ta pọ̀ ọ̀dọ̀ tí ni pé kẹ́ like, kẹ́ share, kẹ́ comment, kẹ́ dẹ̀ máa subscribe. Nígbà náà ní náà fẹ́ wa yóò wá tún mọ́ ran àràmọ́jú. Bó la ń lọ lónìí? Gbogbo ìjọ Kérúbù àti Séráfù káàkiri àgbáńlá ayé, gbogbo bíkíbi tó wù kó jẹ́ nílẹ̀ Nàìjíríà yìí, àbí kí n pé nílẹ̀ adúláwọ̀, káwa kó tán ká pé globally káàkiri àgbáńlá ayé. A mú àgbà olórin ẹ̀mí wá. Ṣé tá bá porí olúkòso, ohun àrá ní fi jẹ́?
Bẹ́ẹ̀ni.
Tá a bá ń relé Èkó yìí, àgbúdọ̀ bẹ̀rù ogun. Tí a bá perí akọni, àfidà lálẹ́ gàràgà. Òjíṣẹ́ Ọlọ́run, àgbà olórin ẹ̀mí. Nígbà míì bí bàbá yìí bá ń kọrin, ẹ mọ̀ wá béèrè pé ṣé èèyàn náà ni àbí áńgẹ́lì? Ẹ kìí sì ṣe nǹkan míì, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀, torí pé ẹ̀bùn yẹn pọ̀, ọwọ́ àyàmì kọ́mọ̀bà wàá farasin la ṣe fẹ́ taari wọn síta. Gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá, pẹ̀lú ọ̀wọ̀, pẹ̀lú ìrẹ̀lẹ̀, pẹ̀lú orí ọ̀fẹ́ kíkún, ta ni mò ń perí? Àwọn náà ni Prophet Evangelist Sunday Adébáyọ̀ Ológo Dídán, ọba orin. Bó ní bá ṣe dùn tó kó jẹ́ pé orin lẹ́ẹ̀fì kí gbogbo ayé tó ń wò yín.
Níbi tẹ́nìyàn bá mọ́ Ọlọ́run dé, níbẹ̀ ló máa gbádùn Ọlọ́run dé. Níbi tẹ́nìyàn bá mọ́ Ọlọ́run dé ooo, níbẹ̀ ló máa gbádùn Ọlọ́run dé. Nítorí náà ló jẹ́ fi gbogbo ayé mi wá o, torí mo fẹ́ gbádùn rẹ, bàbá jẹ́ ń gbádùn rẹ.
Ẹ dákọ yín fún gbogbo èèyàn tó ń wò yín.
Nípa àánú àti oore ọ̀fẹ́, orúkọ mi ni wòlíì àti ajínrere àti dókítà nínú orin, Sunday Adébáyọ̀ Ológo Dídán Ọba.
Bàbá wa Sunday Adébáyọ̀ Ológo Dídán Ọba, ẹ jẹ́ ń béèrè pé níbo ni Ológo Dídán yẹn gan-an ti jáde? Báwo ni orúkọ òun ṣe jẹ́ tó fi di èyí tó bo orúkọ tí bàbá àti ìyá sọ yín mọ́lẹ̀, táwọn míì ò tiẹ̀ mọ orúkọ yín gan yàtọ̀ sí Ológo Dídán.
Ológo Dídán?
Ẹ ṣeun olóòtú. Ṣe rí nígbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀, kì í ṣe Ológo Dídán là ń jẹ́ lágbàá yìí. Bóyá mo lè sọ pé wà ń jẹ́ King Sunny Adé melodious singer. Ṣùgbọ́n nígbà tí ẹ̀mí máa dá sí i, mo wá máa ń sábà fi Ológo Dídán sínú orin, inú orin, inú orin. Iwájú Ọlọ́run ni mo wà yìí. Wòlíì kan mo kàn ló kọrin lọ́dọ̀ ẹ̀, ọkàn pè mí ní Ológo Dídán. Bẹ́ẹ̀ lẹ́mi sọ pé ọkọ̀ tí mo fẹ́ ọ máa jẹnu. Àtọjọ́ ni a ti yí orúkọ padà. Ṣé àwọn pé Bẹ́ẹ̀lì ti sọ pé ó ní a ó forúkọ tuntun pè ọ́, èyí tí ẹnu Olúwa yóò dárúkọ. Borúkọ ti wá náà. Ẹni tó pè mí, mi ò mọ̀ bó ṣe, ṣùgbọ́n bóyá torí pé ní àkókò gbà wọn tí bá ń kọrin, màá fọlógo dídán sí, màá fọlógo dídán sí gbogbo wa. Ọ bó fèsì ẹ̀fẹ̀ ní àdúnà, mo sá mọ̀ pé ó pe orúkọ ń jáde. So bó ti gbọ́ lẹ́ni tí máa ń sọ̀rọ̀ pé orúkọ tó mọ̀ jẹ́ ni wọ́n pè jáde o. Ẹni tó kókó jáde gan kò lè mọ̀ pé òun la lọ́lọ́ ń di sí i.
Ẹ ṣeun. Wọ́n ní ọgbọ́n ń bẹ nínú Yorùbá, bọ́rọ̀ ọba dọ̀rọ̀ ta ló bí ọ. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, orin yìí ṣé àjẹbí ni? Àjẹbí in the sense that ṣé ara ìyá lẹ ti bá àbí ara bàbá, àbí ẹ̀yin kàn ń bọ̀ ní dòdò ń dá wà tí yín nídìí ẹ̀?
Ẹ ṣeun lóòtú. Orin yìí àbá nílé látọ̀dọ̀ bàbá wa ni. Ṣùgbọ́n mo lè sọ pé àwa ò gbọ́njú, èmi yìí mi ò gbọ́njú bá kíkọ orin lẹ́nu bàbá wa torí iṣẹ́ wòlíì ti gbà á. Ṣùgbọ́n nínú ìtàn pé a gbọ́ dáadáa pé ní Séráfù l'Ógbómọ̀ṣọ́ tí bàbá wa ti dé, wọ́n ti mọ̀ pé Adébáyọ̀ pé orin ló dé o. Ṣùgbọ́n àjẹbí tí mo fi lè pè lájẹbí ni pé àkókò tí àwọn bàbá wa ti gbé lẹ̀ pé wòlíì wòlíì tí ó ti gba gbogbo àkókò ní àwa ọmọ wa lọ́lọ́run wa gbé jáde látara
nínú ẹ̀yin ọmọ.
Ẹ jẹ́ ká kíyèsí orin yín. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ẹ bá ń kọrin, kódà kéèyàn ọmọ jẹ́ ẹni ẹ̀mí, Ẹ tó bá jẹ́ni tí ara rẹ̀ kúnná mórin, irun ara èèyàn ó máa dìde. Ṣé ẹ lọ rèé ṣaṣẹ́ kan nídìí orin?
Oh, mo mọ̀ like question yẹn o. Ah, olóòtú, before this time làwọn kan tètè ní pé wọ́n ní Ológo Dídán ṣẹ̀ṣẹ̀ orin. Ṣẹ́rí ẹni tó bá ní ẹ̀mí mímọ́, ó ju sísẹ́ tó lọ. Ẹ wo di bí mo ṣe wà ẹ́, tí a sì sọ pé bí 40 ọdún lé tá a ti bẹ̀rẹ̀ orin, sì tún máa rú lọ́kàn tí ó tún máa rú, tí ó tún yẹ pé yóò tún mọ̀. So níbi tí a bá bẹ̀rẹ̀ sí, ẹ̀mí mímọ́ ní kọ́ mi. Mo lè sọ pé gbogbo orin tẹ́ bá gbọ́ tó jáde lẹ́nu Ológo Dídán, kì í ṣe èrò ara. Ìdí nu tó yẹ pé tí mo bá ṣe kẹ́sẹ̀tì mi, àwọn yóò máa sọ pé, "Ah, life mi náà fi kọrin." Ẹlòmíràn pé torí mi fi kọ́. Ìdí ni pé ẹ̀mí mímọ́ tó fẹ́ kí n kọ́ sáyé, ó ti mọ àwọn tó nílò ẹ̀. So tí mo bá ti wá kọ́, gbogbo ẹni tó wá nílò rẹ̀ tí nǹkan yẹn ṣe ń gbà yẹn, so gbogbo ní ọmọ pé, "Ah, àbí life mi náà fi kọ́ ni." So ẹ̀mí mímọ́ ni. Ọ̀pọ̀ gbà mí máa mọ̀ kọjá lọ ní bí níjọ́ Sunday mi tí mo lọ, tí mo lọ program, tí mo bá kọjá ní ṣọ́ọ̀ṣì bíi 10, ṣọ́ọ̀ṣì bíi méjì ní ọ̀yà ní kọrin tí tó máa gbọ́. Kódà tí mo máa lọ lókè tí tó máa gbọ́. Ṣùgbọ́n nítorí pé ẹ̀mí tó kọ́ mi, torí wọn ló fi kọ́ sí mi nínú kí mi lè kọ́ jáde fún un. So ẹ̀mí mímọ́ ni.
Bàbá Ológo Dídán, àwọn orin kan wà tó ṣe pé ẹ̀yin gangan lẹ ní, tó dẹ̀ jẹ́ gbajúgbajà orin táwọn èèyàn ò lè má kọ káàkiri nílé ìjọsìn, àjàjà ọjọ́ ìsinmi. Ṣé ẹ lè kọ bíi méjì mẹ́ta fún wa ń bẹ̀ táwọn èèyàn ò fi mọ̀ pé àgbà ọ̀jẹ̀ olórin ẹ̀mí gangan ni yín ní tòótọ́?
Ẹ ṣe. Kódà bẹ́ẹ̀ ní nǹkan 10, ṣùgbọ́n náà àwọn èèyàn táwọn èèyàn tètè mọ̀, tí wọ́n mọ̀ pé yes, àti lágbájá ló ń kọrin. Ẹ jẹ́ kọ́kọ́ tí mo fẹ́ràn gangan. Kò sórin mi tí mi fẹ́ràn, ṣùgbọ́n táwọn èèyàn tètè mọ̀. Now, ọmọbìnrin kan kọ̀ọ̀kan láìpẹ́ tó nìyẹn tó gbé rìn gan, ó ní kí wọ́n mọ̀ pa mí lógo, kí wọ́n mọ̀ pa mí lógo, mo bẹ̀bẹ̀ o, ẹni tí ó mọ̀ gbà tàbí àkókò tó níṣẹ́ ń ṣiṣẹ́ ògo, kí wọ́n mọ̀ pa mí lógo. Mo ní ayé ò lè dá, wọn ò lè ṣe, ṣùgbọ́n wọ́n lè paná ògo. Mo ní ẹni tí ò lógo rárá tàbí tá ò dá mọ́ ògo, ògo lè nítumọ̀ sírú wọn. Ni mo ṣe wí pé kí wọ́n mọ̀ pa mí lógo, ìyẹn lọ bẹ́ẹ̀. Mo ní ẹ̀yin abiyamọ ayé, ẹ ké sí abiyamọ ọ̀run, ẹ múra, ẹ dákun, ẹ gbàjà, ẹ wá gbà mí o lọ́wọ́ apanilógo ènìyàn o. Bẹ́ẹ̀ dábàá pẹ́ òye, bẹ́ẹ̀ dábàá pẹ́ kó tó dìde Ọlọ́run mi, ayé asọ̀rọ̀ rẹ̀ dórin ẹ̀gàn láyé. Bí wọ́n bá rójú rẹ̀, wọ́n lè lánú rẹ̀ làwọn ń ṣe. Bí wọ́n bá dẹ́yìn rẹ̀, orin yẹ̀yẹ́ o ni wọ́n ń kọ. Yẹn náà lọ bẹ́ẹ̀. Ok, ọ̀kan wà bẹ́ẹ̀ tí mo ní tí ó jẹ́ pé àwọn Séráfù tí mo fẹ́ tí mo ti kọ́ àwọn gbogbo àwọn Séráfù tó mọ̀ ká ẹ̀ wọ́n ti. Mú mi dé bí ẹ̀mí wá nínú yàrá májẹ̀mú, yàrá táńgẹ́lì àtẹnìyàn tí ń sọ̀rọ̀ lójúkòrójú, níbi táwọn màláíkà tí wọ́n gbégun wá pẹ̀lú èdìdì lọ́wọ́ wọn. Mú mi dé bí ẹ̀mí wá nínú yàrá májẹ̀mú. Ṣe tí bá ní mọ̀ kọ́ lọ.
Ẹ̀yin ẹ tiẹ̀ tún kọ sí ẹ̀yin kọ̀ọ̀kan tí ìyá ni. Ṣùgbọ́n bí a ṣe ń tẹ̀síwájú, ení èjì, rẹ́kọ̀dù tí ẹ ti ṣe tẹ́ ẹ gbé jáde tó jẹ́ tẹ̀mí tá à ń sọ nípa rẹ̀, ó tó mélòó?
Tí n bá ní sí, mo sì ti ṣe tó ti lé níbi 9.
Ní rẹ́kọ̀dù tẹ́ ẹ ti gbé jáde.
Ee, tó jẹ́ pé mi lè ka àwọn kan tá a mọ̀ nígbà tá a mọ̀ fi ṣe live tí n kà mọ́. Àwọn àgbà yẹn nígbà tá a mọ̀ ṣe live live live, ṣùgbọ́n tó jẹ́ record gangan tí mo wá ṣe rántí, máa ṣe rántí 9 dáadáa.
Ká tó kúrò níbẹ̀, kí n tó tún gba ìyálóde láyè kó sọ̀rọ̀, àwọn bó lórin tẹ́ ẹ gbé dání ti gbé yín dé?
Ah, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn èèyàn ò, bóyá kí n sọ pé ní ti ìwé kíkà, mi ò kàwé púpọ̀.
Ṣùgbọ́n iṣẹ́ orin ti mú mi pàdé àwọn tí agbára ìwé tí mo kà tí ò tó déwájú wọn. Iṣẹ́ orin yìí ti mú mi wo àwọn ọ́fíìsì kan tó yẹ pé ìwé mi ò débẹ̀. Mo ti lọ síbi kan tó yẹ pé lọ́dọ̀ kọmíṣánná kan nìbàdàn, wọ́n sọ fún pé àwọn gbogbo àwọn ìjókòó sí reception, wọ́n ti sọ pé Ológòdé lóde. Wọ́n sì sọ fún àwọn èèyàn tó jókòó pé kọmíṣánná BT. Ìgbà tí wọ́n mẹ́mi wọlé, mo bá kọmíṣánná tó ka bí Newspaper.
Newspaper.
So wọ́n ní bó ti sọ fún wọn pé ẹ lọ sọ fún wọn pé bàbá Ológòdé ti dé, wọ́n ní wọ́n wá mú mi wọlé. Bẹ́ẹ̀ ni rep kan ní ìlà, bẹ́ẹ̀ làwọn kọmíṣánná tí ìwé tí mo kà tí ò lè bá wọn dúró báyìí, ṣùgbọ́n tí wọ́n ń pọ́n Ọlọ́run lé nípasẹ̀ orin tí bàbá sọ pé bẹ́ẹ̀ làwọn kí wọ́n sọ àwọn agbófinró àtàwọn èèyàn pàtàkì nílùú mi àti ní kí n sọ pé lórílẹ̀‐èdè, tá a bá sọ pé Ológo Dídán, kọ́dà tọmọ mi tí màá lọ tí wọ́n bá rí ọmọ tó sọ pé Ológo Dídán, wọ́n sì pọ́n Ọlọ́run lé. So ní lé sọ́tàn níbi tí Ọlọ́run ti paṣẹ orin tó ti gbé mi tó gbé mi dé, tí agbára ìwé tàbí ìmọ̀ tí mo ní tí ò ká.
Ẹ jẹ́ n béèrè báyìí, ìwé mélòó lẹ kà?
Mo lórí ọ̀fẹ́ láti ka ìwé kékeré díẹ̀ torí pé gbogbo nǹkan wájú afẹ́fẹ́ la wà yìí. Àwọn tó mọ̀ tí mo bá sọ pé báyìí ni, àwọn kan lè pé irọ́ ni. So kọ́ mọ́ bá a ṣe bẹ́ẹ̀. Nígbà tá a wà ní tí a fi lọ iléèwé láyé form 1, form 2 ni mo lọ sí Ṣọ̀ún High School. Mo kà dé form 4, sẹ́mi ó kú á dé form 5 Ní àwọn issue kan ṣẹlẹ̀.
Ìpele kan.
Ibẹ̀ ni ìwé dúró sí gbà yẹn.
Àwọn issue wo? Ṣé ẹ fún yàn lóyún ni?
Àlàkọjá nípa iṣẹ́ àti ìrìn àjò ìgbé ayé mi gbà náà tí bàbá náà wà, bàbá wà láyé, màmá náà wà láyé gbà. Ṣùgbọ́n tí a bá sọ pé àlàkọjá, so tó jẹ́ pé bàbá àti màmá gbà fọlọ́run pé bọ́lọ́run ti kọrin àjò rẹ̀. So after tí mo wá drop ni wọ́n á lẹ́sẹ̀ lọ kọ́ iṣẹ́ lọ́yọ̀ọ́.
Irú iṣẹ́ kí ni?
Pé ìgbà yẹn, iṣẹ́ tá a kọ́ ń gbà náà, iṣẹ́ ìlú àti igbá fínfín, igbá fífín Ọ̀yọ́, mo mọ̀ ọ́n ṣe dáadáa. Ṣùgbọ́n gbogbo ìgbìyànjú tá a wí, ẹ̀ mọ́ padà gba iṣẹ́ orin àti ẹ̀ mọ́ gbà fún mi láti ìyìn rí ṣọ́ọ̀bù sẹ́yìn sí, ìyìn rí ṣọ́ọ̀bù ẹ̀ sí báyìí. Bàbá mi gbìyànjú gan kí n lè ṣí ṣọ́ọ̀bù. Mo tún gbìyànjú, mo lọ sílùú Àbújá. Wọ́n díẹ̀ ní ẹ mọ̀ mi ní Ògbómọ̀ṣọ́ bí o, wọ́n mọ̀ mí dáadáa nílùú Súlẹ̀já pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nítorí àwọn kankan yìí náà tá a rò pé ká lọ ṣe ń bẹ̀, iṣẹ́ mi, iṣẹ́ orin, iṣẹ́ mi mọ́ kópa.
Ẹ bí iṣẹ́ orin ò ṣe wá gbà yín láyè láti ṣe iṣẹ́ tí ẹ kọ́ tó jẹ́ iṣẹ́ ti ara gangan, igbá fínfín àti Ṣíṣe bọ́n ṣe máa ń ṣèlú gangan.
Àti ìlú ṣíṣe. Bẹ́ẹ̀ ni.
Ṣé iṣẹ́ orin yìí wá tó yín jẹ?
Ah, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣe rí ntọ́lọ́ tí ẹ̀mọ́ bá support máa yàn lọ́wọ́, yóò rọrùn fún yàn. Ó tó mi jẹ ni mo fi ń bọ́ ilé, mo fi ń bọ́ ọmọ, mo fi ń bọ́ aya. Nígbà tí ìrìn àjò ká níyàwó fẹ́ bẹ̀rẹ̀, Olúwa tẹnu àwọn ìránṣẹ́ rẹ̀ sọ fún mi níwájú Ọlọ́run, ẹ̀rí Ọlọ́run tí mo mú lọ́nìí. Ẹnìkan sọ pé, wòlíì kan sọ pé òun rí i pé bàbá rẹ̀ ló gbéyàwó fún wa. Èmi fúnra mi, nígbà tí kí ìran yẹn tó wáyé, kẹ́nìyàn tó sọ, wòlíì yẹn wá láti Kútọ́nù, Abidjan. Èmi gangan fúnra mi ti ní ẹni tí mo fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a ti ṣàdéhùn pẹ̀lú ìdìdí Ọlọ́run pé màá fẹ́ ọ, màá fẹ́ ọ. Lẹ́yìn yẹn ní yẹn tí ìwọlé, ìyáálé mi ò tí ì wọlé, ẹnìkankan ò tí ì wọlé. Ẹ jẹ́ kí n sọ pé mi ì tiẹ̀ tí ì gbéyàwó sílé tí mo fi mọ ibi tí mò ń lọ, tí mo fi mọ̀, torí pé gbogbo nǹkan ni mo bẹ̀rù, mi kó ìran dànù. Ẹ má ṣe, mo ní mo ti ní ẹni tí èmi àti ẹ̀ ti ṣàdéhùn, Tá a dẹ̀ ti fi èdìdì Ọlọ́run sọ pé màá fẹ́, màá fẹ́.
Déhùn. Pé ọ.
Wòlíì yìí kàn wá wá ṣe sọjí lọ́gbọ̀nsọ̀ láti Abidjan lónìí, Ológòdán Òun fi Ọlọ́run rẹ̀ kò rí pé bàbá rẹ̀ fẹ́ ìyàwó kan fún un. Òun dẹ̀ rí pé kì í ṣe ìyàwó kan níyàwó ẹ̀. Ha! Tẹ́lẹ̀ pé mo rẹ́rìn-ín pé ah, ah, láyé òde òní ṣé ẹ̀yẹn tún gbọ́dọ̀. Nígbà tí nǹkan yìí máa ṣẹlẹ̀, ìyá tó jẹ́ ìyá ilé mi, èmi àti ẹjọ́ lọ school ni. Àjọ wà ní Ṣọ̀ún High School, àjọ wà ní the same class, àjọ wà ní the same house tá a bá ń sáré school. Tó bá ṣe school related, èmi ṣe so a toast ara wa ní school. Ṣùgbọ́n nígbà tí branch daddy mi tó wà nílùú wọn làmì lọ sí bá a ṣe tún pàdé nù. A pàdé, àtúnkọnu síra wa. Ọjọ́ tó wá padà wá sílùú Ògbómọ̀ṣọ́, wọ́n wá kí ẹ pé àìkú sọjí tẹ́ wá ṣe níbí báyìí. Daddy mi kàn pàdé àwọn méjèèjì níbi junction. Wọ́n ṣe ní, wọ́n ní bẹ́ẹ̀ Samson, wọ́n ní sá, wọ́n ní sọ ọmọbìnrin, mo ní mi ò mọ̀. Mo ní mo mọ̀, mo ní àjọ lọ school ni. Wọ́n ní sọ ọmọ mọ́ ẹ̀, mo ní mọ̀. Wọ́n ní ọmọ ilé ìjọ, wọ́n dákọ̀ ọmọ mẹ́, ọmọ ìjọ lágbájá. Ìyàwó mi ẹ̀ lọ́wọ́ ní bẹ́ẹ̀ ni. Wọ́n bá ní ọmọ ẹ̀mí mi ni. Níbi bàbá ti parí iṣẹ́ nu. Kọ́dà yìí mà tí wọ́n fi pàdé, tí wọ́n fi pètò. Tí ọ̀pọ̀lọpọ̀ mi bá ń bi mí léèrè, tó bá ń bi mí léèrè question pé kí ni, mo máa sọ pé èmi ò plan ìyàwó fúnra ẹ̀ mọ́ ló tó ọ̀rọ̀ mi kí n tó ní. Mo bí wòlíì kan mìíràn nígbà tí mo sọ ẹlẹ́kẹta náà wà bẹ́ẹ̀ o, tó nítumọ̀ náà tí kì í ṣe pé mo lè sọ gbẹ lórí afẹ́fẹ́. Mo wá bí ìránṣẹ́ Ọlọ́run kan, mo ní mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ tó ṣẹlẹ̀ yìí, sọ èyí tí ó yẹ kí n kọ nínú ẹ̀. Sẹ́ni tí mo ti ṣèlérí tá àtijọ́ fi òdìdí Ọlọ́run búra, àbí ohun bá mi ní kí n kọ, àbí ohun Ọlọ́run. Ọ̀nà kò sí tó bá ti fẹ́ lómi bá ti rí. That's why tó yẹ pé gbogbo ọmọ tó bá tẹ̀lé mi lẹ́yìn mi ìgbà kan níyàwó méjì. Gbogbo àwọn pé èmi o, ẹbí wọn léèrè gbogbo àwọn ọmọ tí kò tó tọwọ́ mi tara mi dìde máa ní no, mi ní gbà fún yín.
Ẹ dúró sà, tí ó bá wá ṣe yín pé bí ohun Ọlọ́run ṣe tẹnu ìránṣẹ́ kan sọ fún yín pé ìyàwó púpọ̀ lẹ́ni, tí ó wá ti inú ẹ̀mí tiyín náà jáde pé kẹ́ ẹ fẹ́ ìyàwó fún ọmọ yín, tóun náà sì tún ti ṣàdéhùn pẹ̀lẹ́ nìkan lẹ́ẹ̀ bá nígbà.
Ẹ ṣe, èmi pa ohun Ọlọ́run mọ́, ṣùgbọ́n ibi tó ti pa mí lára wà.
Kí làwọn ìpalára tẹ́ ẹ ní tẹ́ ẹ fi pinnu pé ẹ ní jẹ́ kí ọmọ kankan kó níyàwó méjì?
Èmi mọ̀ bí ìyàwó wa ṣe tí kì bá ṣe pé irú wa ti mọ ọ̀rọ̀ lọ àwọn ọ̀dọ́ ọ̀sẹ̀yìn, ibi tí àwa, ẹ jẹ́ sọ pé ibi tí àwa dẹjúlẹ̀ láti tẹ̀lé àwọn bàbá wa dé láti ní ìmọ̀ àwọn, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ ní ìgbéyàwó ìdílé, kì í ṣe gbogbo ọ̀dọ́ àwọn olórin àbọ̀ wòlíì àkókò yìí ló mọ̀ o. Then ayé ti yí padà. Tẹ́ ẹ bá ti fẹ́ kán máa ti torí bú ìpè mọ́yàn lára, èèyàn gbọ́dọ̀ tún ilé rẹ̀ ṣe. Àwa lè bára ní kòríta bẹ́ẹ̀, kò pé dandan káwọn náà tó bára wọn ní kòríta. Kódà tolúwa bá sọ fún mi, níyà sọ fún Olúwa jọ, mọ̀ jẹ́ kóun tó rìnrìn àjò bẹ́ẹ̀. Tó yẹ pé mo ti wà ní ipò wòlíì nígbà tí mo lè kọ́ fún Ọlọ́run, mi bá kọ́. Ṣùgbọ́n àwọn nǹkan ìrìn àjò ti wáyé kó tó di pé iṣẹ́ ìránṣẹ́ wọlé.
N tẹ́ ń sọ nísìn ni pé ìyàwó mẹ́ta tẹ́ ẹ ní ẹ̀ kò pé yín.
Kì í ṣe pé ètò Ọlọ́run ní lè sọ pé kò pè mí, ṣùgbọ́n àwọn àlàkó jẹ́ mọ̀ pé bó ṣe dùn bẹ́ẹ̀ ni máa ń korò. So tí n bá ti wá gbọ́n, dandan ni pé ibi bàbá bá ti yọ̀ ṣubú kọ̀ nígbà kan ọmọ náà yọ̀ ṣubú mẹ́. Ṣèṣe yẹn kò sẹ́ni tó lè sọ, àtàwọn tí wò mí láfẹ́fẹ́ àti gbogbo àwọn táwọn tó yẹ tó lè sọ pé ìgbà tó ní ìyàwó kìíní, ìyàwó kejì, ìyàwó kẹta ni òun wá ń fi ìgbádùn rẹ̀ mi mà bẹ́ẹ̀ tilẹ̀ tó yẹ sọ pé òun wá gbádùn ìrìn àjò bíi kó jẹ́ ìyàwó kan àti tọ́jọ́ wa. Lóòótọ́ ẹlòmínà níyàwó kan tí kò gbádùn ayé tó àwọn tó níyàwó púpọ̀ o, ṣùgbọ́n bó ṣe ní advantages bẹ́ẹ̀ ló ní disadvantages.
So disadvantages ẹ̀ ní ìkángun ọ̀dọ̀ yín àti ojú tẹ̀yìn fi wò ó, ó pọ̀ ju advantage tó wà nínú ẹ̀ lọ.
Ẹ ṣe.
Ẹ kí ni ìmọ̀ràn yín sí àwọn aráalé tó ń wò wá?
Ẹ ṣeun. Kí tó sọ ìmọ̀ràn lágbọ́ndọ̀bẹ̀ yẹn, ní tí ò fi pa ẹ̀mí lára pọ̀ ni pé ẹ̀mí mímọ́ mọ̀ sí. Then ó tètè fún mi lóye àti lè kápá ilé mi. Bíbélì pé ìbùkún fọkànlá tó káwọ́ ilé ẹ̀. Ọlọ́run fún mi láti káwọ́ ilé mi. Àwọn ìyàwó mi bẹ́ẹ̀ bá wà nílé mi, yóò rí bí àwọn ìyàwó mi ti mọ̀ ṣe. So Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ Tí ó jẹ́ pé àkókò yìí, olóòtú tàbá ní parọ́, àwọn nǹkan kan yẹn kò sírù àwọn obìnrin bíi irú gbà mọ́, kò wá tó sírù ọkùnrin tí lákòókò gbà kan tí à ń kẹ́kọ̀ọ́ ìgbéyàwó, daddy mi ti fọ́ mi létí torí ìyàwó rẹ̀, torí àti tó inú ilé. Kò sọ́mọ ọkùnrin sí tó lè gbà á. Wọ́n mọ̀ sọ fún yín pé sẹ́ẹ̀rì pa àgọ̀ ni. Níjẹ́ ọmọdé bá sì ti sọ pé sẹ́ẹ̀rì pé mo gọ̀ ni, níjọ́ náà ló gba sátífíkẹ́ẹ̀tì àgọ̀.
Tó ṣe iṣẹ́ orin ẹ̀mí tí ẹ̀ ń kọ yìí, ṣó pé ẹ ló pé yín, ó sì tó yín jẹ? Èwo lẹ tún wá wá dídì iṣẹ́ wòlíì?
Ẹ ṣe, mo like question tẹ́ béèrè yẹn. Ṣé mọ̀ pé ètò Ọlọ́run fún ayé wa, Ọlọ́run ló mo fi kọrin kan pé bí mo ti ń jẹ, bí mo ti ń dàgbà, ìwọ ló yé ara tó fẹ́ fààyè mi dá, ó yé ọ. Nígbà mìíràn wá, ẹni tó láyé ayé yàn, mo kọrin orin kan ní pé ẹni tó láyé mi lọ̀rọ̀ mi lè yé, lọ̀rọ̀ mi lè yé o, lọ̀rọ̀ mi lè yé. Ǹjẹ́ mo pé bí mo ṣe sọ nípa Olúwa wí, Olúwa yìí, ààrẹ ni mo sọ mọ̀ pé kì í ṣe bẹ́ẹ̀. Ẹni tó láyé mi lọ̀rọ̀ mi yìí ló lè yé, ló lè yé. Mo ṣàlàyé fún yín jù bẹ́ẹ̀ lọ. Ẹ lè pé ń gba orí bá ẹ̀yin lè bá mi jẹ́ pé ó yẹ kẹ́ ṣe báyìí, ó yẹ kẹ́ ṣe báyìí. Ní mo bẹ́ẹ̀ understand me. So ṣùgbọ́n ẹni tó ní ayé mi ńlọrọ̀ ilé yé, so náà ló sì mọ̀ àtò fi ṣètò ẹ̀. Ìdí tí mo sọ pé ó pé mi, ìdí ni pé ṣé mo nígbà tí èyí bá rí n tó ga ju ẹ̀mí mi lọ, tí mo sì nílò tọ́lọ́run fún mi, tí mo nílò ₦10, tọ́lọ́run fún mi ₦100. So màá gbàgbọ́ pé ó sì pé mi tí n bá ti kánjú, kò sì wù mí kí n kánjú. Ìdí ni mo fi ní ó pè mí.
Ẹ ṣeun.
Ẹ wá ní ìmọ̀ràn àbí?
Ah, ìmọ̀ràn fáwọn ọ̀dọ́ tí wọ́n ń wo irú yín gẹ́gẹ́ bí
àwòkọ́ṣe.
Àwòkọ́ṣe pé ah, ṣé bólógo dídán nìyẹn, wọ́n níyàwó mẹ́ta náà, kò sí nǹkan tó bad ńbẹ̀, wọ́n dẹ̀ ń wọ́n live life wọn.
Ṣé kí n gbà wọ́n nímọ̀ràn tòótọ́?
Ẹ gbà wọ́n mọ̀ràn.
Ìmọ̀ràn tòótọ́.
Mo tún sọ wípé Ológo Ọba tẹ̀ ń wò yìí, yàtọ̀ fún tónítìgbéyàwó, àlàkọjá tí mo là kọjá, tá a bá ń gbàdúrà pé Ọlọ́run mo fọlá Ológo Dídán tọrọ, ẹ lè gbàdúrà pé ìṣòro tí mo là kọjá kẹ́ ẹ là kọjá o. Àárín ọdún kan síra wọn ní nǹkan mẹ́ta tí mi ò lè gbàgbé ṣe mí.
Nǹkan mẹ́ta Tẹ́ ẹ lè gbàgbé láàrin ọdún kan síra wọn.
Tẹ́ ẹ lè gbàgbé. Kí làwọn nǹkan yẹn?
Ọmọ kú mọ́ mi lọ́wọ́, ìyàwó mi kú, mọ́tò mi write off.
Ah, ah. Lọ́dún kan náà.
Láàrin ọdún kan náà, 2012. So ní tí ní mọ́tò mi dìgbà yìí mo dẹ̀ ń gbà.
Ṣé a wá lè sọ pé torí ìrìn àjò ìdílé tẹ́ ẹ rìn ló mú nǹkan yẹn wá?
Kì í ṣe ìyàwó mi, wòlíì ni. Ah, ìyàwó mi, ohun gbogbo tí ó bá gba wájú èèyàn kọjá kò ní sẹ́gbẹ́. Wòlíì ni ìyàwó mi. Kódà ní àkókò tí nǹkan tí Ọlọ́run pè sọ́dọ̀ òun, ó gbà àwẹ̀ nítorí ìdílé wa, tó yẹ pé ó fi wà nínú ilé láì jáde, tó fi gbàwẹ̀ pé òun rí pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, ó sì wọnú àwẹ̀, ó tilẹ̀kùn wọn tó gbàdúrà. Omi tó ṣe fún gbogbo wa, gbogbo àwa yòókù láàyè, ìyàwó mi ò yé. So kì í sì ṣe pé mi gangan ò gbàdúrà, ṣùgbọ́n gbogbo tó bá máa gba iwájú iṣẹ́ ìránṣẹ́ kọjá, yóò faramọ́. So nípa ìmọ̀ràn tẹ́ wá ń tó níjẹ́ sọ pé gbogbo àwa ọ̀dọ́ àkókò yìí tí à ń wò mí, tí a jẹ́ olórin bí ẹgbẹ́ mi, ha, ìwọ̀nba ní ká sáré mọ́ wọ́n nìyẹn, ká fi sùúrù sí ohun gbogbo tí Ọlọ́run bá fún wa. Ẹ̀kẹta ni pé mò ń gbà wá níyànjú pé kí gbogbo wa má ní ju ìyàwó kan rẹ̀ lọ. Má ní ju ìyàwó kan rẹ̀ kó o lè ráyè plan fún life rẹ̀ dáadáa.
Àtàwọn ọmọ.
Àtàwọn ọmọ. Kì í ṣe pé àwọn tó níyàwó púpọ̀ wọ́n ti bára wọn ìjábà pé ẹni tó ti bára ẹ̀ ti bára ẹ̀, àwa tá a ti bára wa àti bára wa ń bẹ̀. Bẹ́ẹ̀ gbogbo ẹni tí ń bọ̀ hàn dìmọ̀ bí ẹrù ìgbéyàwó bá ṣe tó, àwọn bàbá wa máa ń pòwe kan.
Bóyá bórí bá ṣe tó ní ṣe fọ́ olórí.
Àdẹ́gbọ́n ní ibi tá a bá ti gbé so alábàáwọ̀ ẹ̀kọ́ ní ó ṣe yàyàn lẹ́ẹ̀kan náà. So owó yìí, mò ń rọ gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń wò mí, Tẹ́ ń gbọ́ ni tẹ́ tó ń wò fi ẹ̀mí ṣàkókò ṣe.
Pàápàá jùlọ àwọn ọ̀dọ́ Kérúbù àti Séráfù, àwọn wòlíì kéékèèké tó ṣẹ̀ ń dìde.
Èyí tẹ́ ń wò Tí ẹ̀ ń wò mí, tí ẹ̀ fi mí ṣe àwòkọ́ṣe, tí ẹ̀ náà ń wo ògo Ọlọ́run lára mi. Ògo Ọlọ́run ní kẹ́ ẹ máa wò. Kí gbogbo wa ní sùúrù fún ìrìn àjò ayé wa, because ìmọ̀ bá ṣe gbèrò pé mo ṣàfẹ́ lé lágbájá tí ń pa ọ̀dọ́ àkókò náà ni pé bíi kí wọ́n já ológo dídán lẹ̀. Wọn ò mọdún tí ológo dídán ti ń rìn, kí wọ́n á ní mo fẹ́ lé bàbá òkòtò mú nìsín. Ẹ wọ́n ọdún tí bàbá ti ń bá a bọ̀. Dandan ni pé àwọn náà ṣe sùúrù wẹ́rẹ́ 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 tá a fìdí wọn. Kì í sòjọ́ tí bàbá wa náà kòtò tí wọ́n bẹ̀rẹ̀ àtàwọn bàbá wa ní olórin míì, kì í sì gbà tí wọ́n bẹ̀rẹ̀ náà ni wọ́n sáré dókè. Ní tí ń pa àwọn ọ̀dọ́ àti wòlíì ni o àtolórin náà ni pé wọ́n sáfẹ́ sáré lé gbogbo ẹni tí ń bẹ lókè bá. Ìdí nu mo wá rọ̀ wá, ẹ̀já ṣe jẹ́jẹ́, ẹ̀já tẹ̀ jẹ́jẹ́, Ọlọ́run yóò máa tọ́ wa o. Ká sì máa béèrè fún ìtọ́ni Ọlọ́run lórí ọ̀rọ̀ orin wa. Torí orin tí èṣù ti wọnú àwùjọ o, ìjọ náà ti gbogbo ẹ ti dàpọ̀.
Lórí ọ̀rọ̀ èṣù tẹ́ fẹ́ mú wọ inú ìjọ òun, àbí tẹ́ ló ti wọ inú ìjọ, torí bí èpo rí ọ́tà lọ́kàn kú ṣe ń ṣe àsí tẹ́ni ẹlẹ́ni tí mu tíì. Mo fẹ́ béèrè pé ṣé mọ̀ ẹ̀yin olórin, ẹ jẹ́ ń kó wòlíì mọ́ láwọn wòlíì kan tí wọ́n yan iṣẹ́ orin náà ní ààyò. Àwọn ìwà kan wà tó ṣe yí pé ẹ̀yin àti Sátánì fi jẹ́ 5 and 6. Ìwà bíi ìgbéraga, àgbèrè, ọ̀tẹ̀, torí ẹni ó kọ́kọ́ dìtẹ̀ láyé Sátánì ni, dìtẹ̀ mọ́ Ọlọ́run. Ọgbọ́n wo lẹ̀ ń dá sí i tí àwọn nǹkan yìí ò fi kúrò láàrin yín, tí aago Ọlọ́run tẹ́ ẹ gbé lọ́wọ́ yẹn tí ò fi ní dìsọ̀rọ̀ òdì sí, because ìgboro ti dàrú, àwọn èèyàn tí ẹ fẹ́ gba wòlíì kankan gbọ́ mọ́ bá dé jókòó ẹ̀hẹ́n ẹ pẹ̀lẹ́, torí tí èèyàn lásán ò ṣe gan gèlè mọ́ báyìí là ń bá a lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ pera yín ní wòlíì àtolórin ẹ̀mí.
Ẹ ṣe kí n máa dán lọ. Ṣe rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ lò báyìí. Gbogbo ẹni tó bá wà nínú ẹ̀mí tí jẹ́ olórin ẹ̀mí, tẹ́ ẹ bá ń wo ìbẹ̀rẹ̀ wọn tí orin ẹ̀mí wọnú ẹ̀ dáadáa, ẹ máa wo tí ò bá di wòlíì yóò pàdé di pásítọ̀. Tó yẹ pé ìmísí ní ń darí ẹ̀ tí fi ń kọrin, ẹ lọ gbogbo. Ṣé tó bá jẹ́ àwọn aláàfáà tẹ́ ń kọrin Muslim, tẹ́ ẹ bá rí tí ẹ̀sìn wọ̀ lára, tó yẹ pé nípa orin ló ti bẹ̀rẹ̀, ẹ lọ kíyèsí, yóò parí ẹ̀ sí iṣẹ́ àfáà ni. Now ẹ wá béèrè pé kí ni bó la ṣe lè ṣe
Tí àwọn ìwà àtijọ́ yẹn ó fi kúrò.
ẹ ṣe Ọlọ́run náà la ó máa bẹ̀. Ìdí ni pé dìmọ̀ bí ayé ṣe ń lajú sí i, bẹ́ẹ̀ ni kàn wo tinú àwa olórin náà ni tí gbogbo n tán pè ní talented pátápátá ibẹ̀ ló ti jẹ́ irinṣẹ́ Sátánì wa. Nígbà kan tí a fi máa ní promoter, mo ti rí promoter tó sọ pé ah, tó o bá fẹ́ kọrin Jésù tó lùlù ayé sí, ah, ọlọ́gbọ́n ṣọ́ọ̀ṣì yín ni o. Àfikún tó ní tẹ́mi ọba kówó lé, ah, ó lu.
Ẹ lù tùǹgbà.
Promoter tèmi ò sọ fún mi báyìí, ṣùgbọ́n ẹni tó sọ, torí promoter tèmi ti mọ̀ mí láwòlíì, mo ti ṣe kíṣẹ́ tẹ̀ kọ́kọ́ kejì níjọ́ tó rí mi lọ́kùnrin tí mo múṣẹ́ dọ́dọ̀ ẹ̀ báyìí lónìí, mo like iṣẹ́ yìí. Ó sì gbé, mo ti ṣiṣẹ́ tèmi tán. Ṣùgbọ́n ẹnikẹ́ni kan wá lọ́dọ̀ promoter wá ní ah, ọ̀ change ìwé ìlú yìí o. Èmi àti ẹ̀ wá jọ lọ yọjú sí promoter yẹn ní ah, ẹ kàn wá ní yóò change ìlú tẹ àwọn fìtá bá máa fẹ́ máa gbọ́n chọ́ọ̀chì tẹ máa ń pè ẹ máa lò ní ẹ máa lò ní chọ́ọ̀chì fún
Ṣọ́ọ̀ṣì yín láàárọ̀ Sunday tẹ́ máa play rẹ̀.
A sì fẹ́ kó
Kọ́ lápájá.
Ó lápá ẹ̀ ṣeun. So ó ń láti gbà mọ́, èmi á sọ fún ẹni pé èmi ò lè bọ́ ọ̀dà sí mọ́, òun ló lóun fẹ́ kó lè tó bá yẹ pé n tó fẹ́ nù pé kò ṣe ìwọ lọmọ, tó bá yẹ pé ẹ̀sìn tó gbé lọ ó ti ní ọlọmọ tà ń ṣọ́ọ̀ṣì, ọwọ́ rẹ̀ ló kù sí. Ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú question tẹ́ béèrè, ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí ní Sátánì lọ́dì mọ́. Tẹ́ bá kíyèsí nísìn, bẹ́ẹ̀ bá rí ọkùnrin tó lẹ́bùn dáadáa, pàápàá jùlọ lórin, obìnrin púpọ̀ ni wọ́n máa tẹ̀lé. Tẹ́ bá róbìnrin tó lẹ́bùn tó pọ̀ báyìí, ọkùnrin púpọ̀ ni wọ́n máa tẹ̀lé. Tẹ́ bá tẹ ọkùnrin tiẹ̀ sí díẹ̀, sorry to say, orí afẹ́fẹ́ la wà, àwọn obìnrin kì í tiẹ̀ jẹ́ wọ́n jẹ́ wọ́n fẹ́ lórí ọkọ.
Tó iṣẹ́ tá a gbé dání, iṣẹ́ Ọlọ́run àti iṣẹ́ ayé ni. So àwa ni wọ́n á ń rọ̀ wá pé ká jọ ká máa béèrè fún ẹ̀mí mímọ́ tí máa tọ́ ni. So tí bá ti ń tọ́ wa, ọ máa mọ̀ pé èṣù lélẹ́yìí o, èṣù lélẹ́yìí. Lóòótọ́ èèyàn lè perfect, ṣùgbọ́n nípa ẹ̀kọ́ ẹ̀mí mímọ́ tá à ń gba ẹ̀mọ́ láàyè sí iṣẹ́ orin wa, iṣẹ́ wòlíì wa, gbogbo ẹ̀ máa change díẹ̀ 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 díẹ̀.
Ẹ kí Bọ́lájí Sànúsí tó wọlé, níbi tẹ́ ẹ sọ̀rọ̀ lọ pé ìgbà tẹ́ dọ́dọ̀ promoter kan, ó wá ní tí wọn ò bá ti lọ lu ìlù kan
Tèmi kọ́ ó, tẹ́ni níta jọ lọ.
Sínú orin pé òun ò ní lè gbà á. Ṣé ẹ rò pé bí orin Haruna Ìṣọ̀lá tó ní báyé bá ṣe ń yí o, ká máa bá wọn yí, ọpọ́n àpàlà ti sún, nígbà tí ọpọ́n bí bàbá rẹ̀ ṣe ń kọ́ tó tún ṣe, tó fi àwọn nǹkan kọ̀ọ̀kan kún, àwọn nǹkan nú ẹran, àwọn ìgbín sàkí, gbogbo ẹ̀ tó kó kún, làwọn èèyàn tẹ́wọ́ gbà dáadáa. Then àwọn ọmọ tí wọ́n ń sábà jáde nísìn, wọ́n ń ṣe àwọn àjà so àjàrọ̀ kan tí ń mú kí gbogbo àwọn orin ẹ̀mí yẹn kó di tó ṣe wípé Kódà ẹlẹ́sìn míì ń gbọ́, tí wọ́n ó jókòó tì, tí wọ́n ó máa gbọ́, tí wọ́n ó máa kọ́, tó ń lò ní TikTok.
kó gbá yágíyágí.
Kúrẹ́tẹ̀yìn náà ò báyé yí bí ayé ṣe ń yí, káwọn èèyàn lè dá yín mọ̀ yàtọ̀ fún ibi tí wọ́n ti mọ̀ yín?
Ẹ ṣeun. Ṣe rí, Bíbélì tèmi sọ fún mi pé ìbárẹ́ ayé
ìṣọ̀tá ọ̀run.
Ẹ bọ́, Ọlọ́run náà ló ṣe àwọn orin yìí.
Ẹ jẹ́ Ẹ jẹ́ wọ́n ṣàkàyè kan. Ìyá Bọ́lá rẹ kì í lu àpàlà. Mi mọ̀ bí ẹ ti lù nísìnyí o, ṣùgbọ́n nígbà táwa ti ń bá wọ̀, wọ́n ẹ̀ lu dandandandandan, ayé dẹ̀ gbọ́n wọn, ọ̀run gan gbọ́ wọn. Ó kẹ́jẹ́ bí lẹ́rẹ̀ bàbá Níyì Adédọ̀kan, Ọlọ́run sẹ́mi o, wọ́n sì fi sáwọn ayé ò gbọ́. Ẹ sọ pé kálukú dó lórí ìpè tọ́lọ́run fi pè é. Ṣe rí ntẹ́ tá à ń sọ yìí, ntí mú kí gbogbo ẹ̀ bàjẹ́ náà nù. Kò dìgbà tá a bá rò wípé a fi gbogbo, ok, ẹ jẹ́ n sọ kíní kan ní TikTok. Nígbà táwọn mi bá mi sí TikTok, kì í ṣe gbogbo orin tí mo lu àpàlà lu kankan sí lórí mi mẹ́fà kí ni mo kàn lu ní kókókó báyìí, kókókó kókó. Nígbà tí ìgbà bá ń dààmú ẹ̀dá, kò sórúkọ ọ̀tá yóò lè pè ní. Mo ní nígbà yóò nígbà tí ìgbà bá ń dààmú ẹ̀dá, kò sórúkọ ọ̀tá yóò lè pè ní. Wọ́n lè pè ní lẹ́ni ègún, wọ́n lè kìlọ̀ pé ẹ mọ́ bá rìn o, wọ́n lè pé ògo ti tán lára rẹ̀, kòròǹfò ló wá o. Nígbà tígbà bá ń dààmú ẹ̀dá, kò sórúkọ ọ̀tá yóò lè pè ní. Mo wá ké mẹ́ pé kígbà mi tó lọ, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o, kígbà tó ń dààmú mi lónìí, jẹ́ kó gbà mí o padà. Àlùsí kónkó báyìí ni mo lù ní practice lọ́mọ mi kàn record. Ẹ wo mi fẹ́ mọ́ ríbi tí wọ́n ti pè. Kódà nígbà tí àwọn tó lò tí wọ́n fi tẹ́ ẹ̀ mọ̀kítà lómi ò tó fi kọrin fún ẹ, àwọn tó wà ní outside the country ló lò jù tí wọ́n ń play rẹ̀ fún, tí mo rí báyìí. Tó ń tọ́lọ́run bá fẹ́ fi rí èèyàn, àwa là lé ọkàn wa wúwo láti yọ̀ǹda gbogbo nǹkan lẹ̀ fún ọ lọ. Àmọ́ rò pé kìíní bí n bá ṣe àṣì bí Glamọdé ti ṣe tàbí bí bàbá wa Tí n bá ti ṣe bẹ́ẹ̀, irọ́ ni.
Bọ́lájí Sànúsí.
Wọ́n dó lórí òpó tiẹ̀, wọ́n jẹ́ kọ́lọ́hún bùkún pọ̀. Ọ̀dà àwọn tí ò lùlù tá à ń gbọ́n kọ́, kí ni ká kọ́ tiwọn sọlọ́ nǹkan ló pè wọ́n àbórin lọ́wọ́ tí ò lùlù táwọn ayé sì ń gbọ́, àbí ibi tí ìyá Bọ́lá rẹ̀ bá ti ń sọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, kó tó di pé ìmọ̀ bóyá àǹtí yìí náà kí ló kọ́ ẹ̀, Tọ́pẹ́ Àlàbí, bóyá àǹtí ń lu nǹkan, ṣùgbọ́n nígbà kan tó kọ́ bẹ̀rẹ̀ keyboard kankan ni ayé wọ́n dẹ̀ ń gbà. Ìmọ̀ràn tí mo lè sọ fún ẹ lórí bí tá à ń sọ yìí, ó ní bí kálukú ti rìnrìn àjò ẹ̀, ṣùgbọ́n tó wáyé pé ọ̀tọ̀ lórin ayé, àpàlà ti sún orin ayé ni, ṣùgbọ́n tó jẹ́ orin Ọlọ́run fúnra ẹ̀, tó yẹ pé Olúwa ló sọ pé ẹ̀mí mọ́ fún ọ lórí ọ̀fẹ́, ó yẹ kó lè dúró lórí ẹ̀mí mímọ́ tí ń tọ́. So bí ó ṣe lókìkí, ẹ̀mí mọ́ tí ń tọ́, tó bá ti ju ọ́lẹ̀ fún òun ní ọba ṣe. Mi ò pẹ́ gbọ́ mi.
Ó ti yé.
Òun ní ọba ṣe. Àlè yọ̀ǹda ara wa tán, kò dọ̀ yọ̀ǹda gbogbo tó ń ṣe. Mọ̀mọ́ kan Sorry to say pé báyìí mo sọ láìpẹ́ ní oṣù karùn-ún, mo kàn kọrin kan, mo gbóṣùbà fóníṣẹ́ ńlá, fóníṣẹ́ ńlá, fóníṣẹ́ ńlá, ẹkún ni mo gbé dọ́dọ̀ rẹ̀, májẹ̀mú ayọ̀ ló bá mi dá. Níyà yẹn rí ọmọ mi á post ẹ̀, yẹn wá ọkọ̀ pé, "Hello, sẹ́yìn ni bàbá Ológo Dídán?" Mo ní bẹ́ẹ̀ ni. Kónkó náà mo lu o, kónkó ni o. Mo ní, "Ah, àṣé gbogbo òru tí ọmọ mi ti post níyà yẹn ti rí yẹn ní." Nígbà tí mo dé Èkó, torí ó pè mí lọ sí program ẹ̀ lẹ́kọ̀ọ́ pé ẹ̀ mọ́ kọ́ fún yẹn lówó tó tóbi nínú iṣẹ́ láti jọ tí mo ti bẹ̀rẹ̀ tó ti lógójì. Ìyá ẹ wo ìlú kónkó ní bá nylon bag mo fi kó dọ́là bọ̀ kókó báyìí ni kókó kókó kókó. Ìyá yẹn ní nígbà táwa dé rí stage lọ́hùn, ìyá yẹn ní mo wà ní lóru níbi mo ti ń wo TikTok ni mo rí máa yìí ló lu kókókó, mo gbó òṣùbà. Ó ní kíni ẹ wá ń ring lórí mi. Ó ní, "Yes, I have something to do with this man." Ẹ wo kí lè máa pè Google la fi dé ọ̀dọ̀ rẹ̀ lẹ́kọ̀ọ́. Ọkọ̀ send owó sí mi láì mọ̀ mi rí pé ẹ fi wá. Lẹ́yìn ìgbà lọ wá ṣe àwọn èèyàn púpọ̀ lórí. So mò ń fi ìgbàgbọ́ sọ fáwọn olórin mi pé ẹgbẹ́ mi pé ibi tẹ́ mọ́ bá tọ́ bá yẹ pé ẹ̀ mọ́ ló dó sí pé ní kọ́ ibi tí ó mú adé yóò mú adé bẹ̀.
Ẹ ṣeun. Ah, Ológo Dídán, ẹ ká wo ìgbà tí ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí, ìtara yín gbà náà àti egun tó le.
Yes, sir.
Ṣùgbọ́n nísìnyí ó dàbí ẹni pé ó ti ń rẹ̀ yín, àbí àbí nǹkan kan
Àbí ká kọ́kọ́ tiẹ̀ béèrè pé ó tó ẹ tó ọmọ ọdún mélòó báyìí?
Mo ti lé ní 50 ọdún, mo ti ń súnmọ́ 60 lọ.
Kò wá fẹ́ sí tara bíi tìgbà kan mọ́. Ẹ ti fẹ́ máa ṣe ní jẹ́jẹ́ léegun àgbà ń jó, kì í sì ṣe pé àgbà ń ti ìdúnra.
Ẹ ṣe, téèyàn bá bá mi church lọ́dọ̀ mi, yẹyẹyẹyẹ, tó bá kàn mí, tí n bá wà ń ta, mo lè ṣe bí àgbà. Tí bá bá mi church bí mo bá ti yan lọ́hùn, ẹ wò pé a wò pé sọmọ kékeré ni. Kódà àwọn ọmọ mi tí wọ́n jẹ́ òdògùn ó fẹ́ sá, torí tára lé mi bá dé sí mi, kílẹ̀ máa rà lé mi, ẹ̀mí mímọ́. So fọjọ́ orí yóò béèrè tiẹ̀, ṣùgbọ́n tó bá ta kókó tí ẹni tó rán mi ṣe bá gbàkóso, everybody lọ pé ah, ẹ sọ. Kódà àwọn tí àjọṣe rọ̀ gọ́mọ sọ pé ah, kì í rẹ̀ wọ ni, kì í ṣe báyìí bẹ́ẹ̀ ni. Tó bá dé báàrin mo ṣe lè sọnù, bóyá àkókò tẹ́ ń rí mi, bóyá jákan rò pé jákọ́ díẹ̀ tí n bá wà stage àbáyẹ pé bóyá àlọ́ mo lọ minister bí church bọ̀ mí tàbí a bá bẹ̀rẹ̀, kì í ṣojú tàfi wò láfi wòra wa.
Kí á tó kúrò níbẹ̀, yàtọ̀ sí pé ẹ̀ ń kọrin nínú ìjọ gẹ́gẹ́ bíi pé ẹ wá mínísítà níbẹ̀, ẹ mọ́ gbére òde?
Yes. Kódà mo gborí òde dáadáa jù láti bàtà kó bẹ̀rẹ̀ nígbà kó tó di pé àwọn ọmọ olórin pọ̀ rẹ́gẹ́dẹ́. A máa ń ṣeré alẹ́, a ṣeré ọ̀sán, a tún ṣeré, a ṣeré ọ̀sán.
Ẹ ṣeré ọ̀sán bì kan, ẹ tún ti gba talẹ́ síbòmíì.
A tún gbà, kódà a máa ṣeré mẹ́ta.
Lójúmọ́?
Mo ti gba òde lọ́nà bíi márùn-ún níjọ́ kan rí.
Lọ́jọ́ ẹyọ kan ṣoṣo.
Màá kàn fèlè, màá kọrin bíi, màá fèlè bẹ́ẹ̀, fèlè bẹ́ẹ̀, fèlè bẹ́ẹ̀, fèlè bẹ́ẹ̀ tí ọlọ́sìn gbé kayọ̀. Ìgbà tá a rí i pé bí táwọn èèyàn fẹ́ sọ orin dà lọ́ di pé ara ń diwọ́ díẹ̀ díẹ̀ díẹ̀. Then a ti wà nípò pé ó ní olójú àwọn tó ń fẹ́ wa nígboro, à ń lọ kọrin tí wọ́n ń kọrin. Wọ́n tí orin bá ti di ẹ̀kọ́ báyìí, ẹ̀kọ́ báyìí, bọ́mọ mi tó bá wà bẹ́ẹ̀ máa gbé microphone ni, torí ó ní tẹ́yẹ kan bá lẹ́nu rú wa.
Gẹ́gẹ́ bí wòlíì.
Bí wọlé tí mo bá sọ̀rọ̀ yìí, ẹlẹ́rìn alọ́ play kan, èmi ò mọ̀ pé àmọ́ ní wọ́n sọ pé uku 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 uku, àṣé ọ̀tọ̀ ni tẹ́ pé èmi náà pé Haúsá uku mẹ́ta ni, àṣé ìdí ni.
Wọ́n ń pè ní Lẹ́yìn náà bá gbà á, lẹ́ bá sọ lórí.
uku.
Ẹ bá ń pariwo uku.
Bó ṣe èmi ṣe bó kọ rẹ̀ pé bẹ́ẹ̀ mẹ́ta mẹ́ta.
Mẹ́ta mẹ́ta o.
Uku uku, sẹ́wọ́n ọmọ mi kàn gbé ẹ̀rín ní ló wọ́n ti dádì wa, dádì wa.
Ìdí mà ni wọ́n máa ń pè ní ukù.
Mo yà gbé microphone fọmọ mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Ìwọ ni ọmọ bá wọn ṣe ukù
Máa ní ukù yìí lọ. Tó bá tí ìyá tó pè mí tó mọ̀ mí ní èèyàn lórin bá pè yín wà padà gba microphone. So ó kún tó yẹ pé púpọ̀ òde Ẹ̀rọ drop ẹ̀ lẹ̀ díẹ̀ díẹ̀. Dísìn kì í ṣe pé mi lóde o, kódà mo lóde Saturday tó wáyé tí ń bọ̀ yìí, ṣùgbọ́n ó ní orin tí ń gbọ́dọ̀ bá
lẹ́nu
lẹ́nu yín.
Ẹ ṣeun. Inú mi dùn pé ẹ sọ̀rọ̀ kan pé ọmọ yín bá yín open TikTok.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí i wípé ní tòótọ́ social media ó ń ran ẹ̀yin olórin lọ́wọ́?
Mi ò mọ̀ tẹ́lẹ̀, torí mi kékeré receive ni, ṣùgbọ́n ẹ bá ń kí gbogbo àwọn ọmọ mi sọ́ọ̀sì Glamodi.
Glamodi.
Ó tiẹ̀ bá mi jà débi ó ní bàbá ẹ wo irinṣẹ́ tẹ jókòó tì í ó ní ó kíní yìí tábà lè ṣe báyìí. So àwọn ni wọ́n àti ọmọ mi tí Raphael, gbogbo wọn sá túbọ̀ mi, torí mi gbà pé kí n kàn receive, kí n sọ fóònù Kankan mi.
kalẹ̀. Ẹ̀yin ò ka ayélujára yẹn kún.
Pé wájú ọ̀la tiẹ̀ èmi ò gbọ́dọ̀ bí àwọn kódà àwọn ọmọ bú àwọn ọmọ pé bàbá ẹ ṣe báyìí, ṣe báyìí, ṣùgbọ́n ìgbà tí wọ́n ṣe ju àwọn àrígbá àsòrí ń bẹnu afẹ́fẹ́ lẹ́nu ìgbà tí wọ́n sì ní ilé káyé àwọn tó yẹ pé tá à ń jọ ń sọ̀rọ̀ láti outside the country tákàndọ̀rẹ́ mi lórí pé agbórin báyìí, agbórin kékeré báyìí, tí èsì pé orin tí mo lọ studio gan lọ sí tákàn rí mi àtàwọn míì tí wọ́n jẹ́ pé nípasẹ̀ tí wọ́n rí mi ni wọ́n fi lọ ń download mi ní Audiomack. So mo rí i pé orí wà nù afẹ́fẹ́. So ó jẹ́ kí n mọ gbàdúrà pé Olúwa, àwọn tó kù tó yẹ kó rí mi nínú afẹ́fẹ́ láti ṣe mi lórí gbọ́n lójú wọn. Irú ìyá tí mo sọ yìí, òru lórí mi. Mo mọ̀ nígbà tí wọ́n ti wá sí i, mo mọ̀ pé orí ń bẹ nínú afẹ́fẹ́.
Ẹ ti rí ìyàtọ̀ nígbà tẹ́ ò lo ayélujára àti ìgbà tẹ́ ẹ ń lo yìí. Ṣé ìyàtọ̀ ó hàn tó?
Ó hàn dáadáa. Ẹgbẹ́ tí mo sọ pé mo fẹ́ ṣàjọ̀dún ní oṣù kẹsàn-án, àwọn tó wà ní kíni ni wọ́n kọ́kọ́ ń send owó sí mi
láti
tí wọ́n fi ran àjọ̀dún lọ́wọ́, tí mi ò sì rẹ́ lómi. Àwọn mi mọ̀ bá wọ́n post.
ẹ fi síbẹ̀ ni ẹ pè fún ìrànlọ́wọ́.
No, wọ́n post èmi àmì ìràwọ̀ fún àwọn èèyàn o. Kí n mọ́ bá torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ní pé ẹ fún account number wa ni, ẹ ṣe nǹkan kan ni, ó ti mú kí wọ́n sọ ìpè di yẹ̀yẹ́ lọ́dọ̀ àwọn tí wọ́n èmi màá kàn send ẹ̀. So àwọn tí send, wọ́n kàn lè pé send ẹ̀ account details, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Bàbá kan tẹ̀ wájú ọ̀dọ̀ mi, mi ò rí àwọn mi mọ̀ tó kàn ní, "Ah, mo rí kíní tẹ kíní àjọ̀dún tẹ post, màá ti wà ó dà máa ẹ̀kọ́ send account kí n tiẹ̀ ṣe nǹkan kékeré." Àbí ibi tí ẹni tá à ṣiṣẹ́ sí lọ́wọ́ tó send ààrẹ ti send 100, 50 tí a ṣiṣẹ́ lọ́wọ́ tá a sì mọ́ra. Àbẹ́lẹ̀ sọ pé ẹ mọ̀ wọ́rí kó tó tí wọ́n ti gba pé bá kó màá send sí. So nígbà táwọn ọmọ mi mú mi wọnú, torí mi ò ká sí oníwájú ọlọ́ọ̀tì yẹn. So ọpẹ́ mi tó lọ lọ́dọ̀ àwọn ọmọ náà, wọn ò gbà, wọ́n bá mi fà títí. So ìgbà tí mò ń jẹ mùdùmùdù rẹ̀, ké sí wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ kọ́kọ́ ń jẹ àjẹkúnnu.
Ní, ah, Kí lẹ̀ ń sọ yìí? Ẹ jẹ́ kúnnú gidi mà ní.
Tí a bá wa tiẹ̀ bí ni àwọn record tẹ́ ti ṣe sílẹ̀ yẹn, ọ̀nà wo lẹ̀ ń gbà ṣe lọ́jọ́ tí ò fi ní parẹ́, tí ò ní parun?
Àwọn ọmọ mi ti bá mi kódà sínú púpọ̀ nínú ẹ̀, ó ti wà ní Audiomack.
Láwọn record Sunday Adébáyọ̀ Ológo Dídán Ọba Orin.
Ọba orin.
Bẹ́ẹ̀, so tí wọ́n bá fẹ́ Ẹ ṣe wọ́n kàn wọ́n type
Tí bá fẹ́ search fún. Prophet.
Ológo Dídán Ọba in capital letter.
Ológo Dídán Ọba yóò gbé àwọn record yín wá.
Torí Gbogbo record mi yóò gbé wá, torí àwọn Ológo Dídán pọ̀ nínú ṣé TikTok àbí Audiomack, ṣùgbọ́n tẹ̀mí Ológo Dídán Ọba in capital letter. Yẹn tó gbogbo orin mi. So àwọn míì wọ́n mọ̀ béèrè lọ́pọ̀ gbà mí lẹ́nu gbà tí kíní tó rìn yìí, ẹlòmíì bá pè mí lùmí, màá ní, "Ah, ìwọ Ọlọ́run, ṣe bó ti ẹ ṣe nǹkan bẹnu afẹ́fẹ́ a rí yín báyìí." Mo ṣe post orin kan lẹ́ẹ̀kọ́ tó yẹ pé àwọn tó ti pè mí pọ̀. So wọ́n bó ti wà nìyẹn.
Ká wá wí pé wòlíì kan wá bọ́ta ní ìsìn, ó lọ́lọ́run fi hàn òun pé gbogbo ẹ̀yin wòlíì, olórin ẹ̀mí nǹkan nǹkan tẹ́ ẹ̀ ń lo ayélujára o, Ọlọ́run sọ pọ́run àpáàdì lẹ̀ wọ̀. Irú ìhà wo lẹ́ẹ̀kọ́ sírú wòlíì wọn, àbí pẹ̀lú irú mùkúntùn tí ẹ̀yin ń jẹ báyìí?
Nípa àánú àti oore ọ̀fẹ́.
Wọ́n wá ní ẹ mọ́ lò mọ́ o, ọ̀run àpáàdì lòun wò wájú yín o, kí lẹ́ ṣe?
Ẹ ṣe.
Wọ́n yẹ pé ẹ̀yin náà send kìíní sọ́lọ́run pé wọ́n á bí bóyá kọ́ ọ bá wa náà.
Ṣe rí, ọ̀rọ̀ ńlá ni wọ́n sọ yẹn. Irú ẹni tó bá sọ bẹ́ẹ̀, òye tí ayélujára jẹ́ kò tí ì yé tó lẹ̀ sọyẹ yín nìsín.
Àwọn ìríkùrì tí ń bẹ nínú ayélujára ló jẹ́ kó lè máa sọ bẹ́ẹ̀. So yẹ yín nìsín. But tí ìwọ bá ti mọ ohun tó gbé lọ́wọ́, tó o sì fi tí ọ̀dà sínú ayélujára, tí àwọn èèyàn sì rí tí ọ̀dà rẹ̀, tí wọ́n sì ń pọ́n Ọlọ́run lé lára rẹ̀, ó yẹ kó mọ̀ pé àwọn tó tó bẹ́ẹ̀ láti mọ̀ tí wèrè ò gbé lọ́lọ́run fẹ́ tinú ayélujára tí kọ́kọ́ mọ̀. So irú ẹni yẹn kò tí ì lóye. Then Ọlọ́run kì í rán yẹn ṣe mọ́ gbìyànjú.
Ọlọ́run ìrànyàn níṣẹ́ ẹ má gbìyànjú.
Ọlọ́run kì í support ojú ènìyàn. So o gbọ́dọ̀ gbìyànjú. Ìgbìyànjú ni Ọlọ́run ó fi àánú kún. Ṣùgbọ́n wá jókòó kalẹ̀, ó gbìyànjú. Ẹ wò gbà tí mo sọ pé àwọn ọmọ mi ti ń dà mí láàmú ni. Ṣùgbọ́n láti ìgbà tẹ́sán jojúmọ́ èmi gan wa fẹ́ máa jù sí bí ṣe ń ru wá, bí wọ́n ṣe ń ru wá, bẹ́ẹ̀ làwọn yẹn ń gbọ́, bẹ́ẹ̀ làwọn yẹn mọ comment, màá tún jẹ́ mọ́ wò ó, wọ́n tún máa kó sọ. Ìgbà tí wọ́n mú mi mọ́ ni. So n tí wọ́n á ṣe tí ń wo àwọn èèyàn, bóyá àwọn tọ́lọ́run rán mi sínú afẹ́fẹ́ ni wọ́n wà. Yàtọ̀ wà ní US, mi ò rí ìdìsìn. Nǹkan tá a kọ sáfẹ́fẹ́ ń ló gbọ́. Àmọ́ tó sọ bíi yóò tó mọ̀ pé alógo dídán bí ìgbà pa àti mara. Mọ̀mọ́.
Ẹ ṣeun. Ẹ̀yin, orin kíkọ tó jẹ́ tẹ̀mí, iṣẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí wòlíì, iṣẹ́ lòun náà.
Bẹ́ẹ̀ni.
Bó ló ṣe rọrùn fún yín láti kó irin méjì bọ́ná lẹ́ẹ̀kan náà tí kan ò sì pa kan lára?
Àti bọ́ wáyé pé mo wá lórí ọ̀fẹ́ ni ń pè é bá ń pàtẹ́wọ́ fún Bọ́lájí Sànúsí pẹ̀lú ìbéèrè tán béèrè.
A lè pàtẹ́wọ́.
Ọdẹ fún ẹ lẹ́ bá ń fún ẹ látẹ̀wọ́. Mo like question yẹn. Ṣe rí gbogbo ohun tí ẹ bá ń ṣe níwájú Ọlọ́run tó yẹ pé Ọlọ́run ní fún yín ṣe, yóò ràn yàn lọ́rùn. Tẹ́ ń béèrè ìtọ́ni bí àfàsàmà ni, tẹ́ ń béèrè ìtọ́ni lọ́wọ́ Ọlọ́run lórí ẹ̀, tí ẹ̀ mọ́ ní kọ́ yín, yóò rọ̀ yín lọ́rùn. Kódà ẹ̀ bá máa ṣiṣẹ́ márùn, ẹ̀ mọ́ ní ọmọ kọ́ yín bẹ́ẹ̀ ò ti ṣe tí ó fi nípa. Ṣe rí àkókò iṣẹ́ orin àti ṣe iṣẹ́ ìránṣẹ́ lákòókò yìí, jẹ́ n sọ pé apá méjì ló ní. Apá àkọ́kọ́ níṣẹ́ orin, apá kejì níṣẹ́ ìránṣẹ́ tí àwọn wọlé. Bẹ́ẹ̀ni kan bá fẹ́ pé lákòókò yóò kó méjèèjì papọ̀, ẹni tí ó bá ní yóò fowó àkejì ni. Owó àkejì ni pé tó bá mọ̀ nípa prayer administration tàbí ó mọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run, tí ó bá ní apá kejì tó sọ ní, yóò fi owó wà, yóò fowó rà ni. Now, bí èèyàn bá ti ń ṣe pẹ̀lú béèrè tẹ̀bẹ̀rẹ̀ tó ti fi Ọlọ́run síwájú, yóò rọ̀ yàn lọ́rùn. Kò pa mí lára rí. Àsìkò tí iṣẹ́ wọlé ó wà, á ṣiṣẹ́ wọlé. Àsìkò tá a bá ń lọ ṣiṣẹ́ orin, á lọ ṣiṣẹ́ orin. Méjèèjì ìjọ tí Ọlọ́run gbé kalẹ̀ fún mi gan mọ̀, tó bá dásìkò iṣẹ́ wòlíì, iṣẹ́ wòlíì ń lọ ni. Tó bá dásìkò à ń lọ ṣiṣẹ́ orin,
Ìkan ò dí kan lọ́wọ́.
Kan dí kankan lọ́wọ́.
Tó.
Ní a fi gbọ́dọ̀ bẹ gbogbo àwọn olórin ká máa wà nínú ẹ̀mí, Kẹ́mi máa ṣamọ̀nà wa. Ìwé Mark 16:17, ó ní àmì wọ̀nyí ni yóò máa bá àwọn tí ó gbàgbọ́ lọ.
Gbàgbọ́ lọ.
Ṣé rí tí a bá ti ní ẹ̀mí mímọ́ tí ń ṣamọ̀nà wa, tí èsì pé focus wa pé torí púpọ̀ náà àwa olórin, àwọn èèyàn gba tèmi ń bẹ̀, àwọn obìnrin gba tèmi, tàbí àwọn kan gba tèmi, tàbí màá lọ ṣiṣẹ́ káwọn èèyàn sáré ó yèyè ní kó bá ọ̀pọ̀lọpọ̀. Pẹ́pẹ́ bí ẹ ti sọ, tí èèyàn bá ti ní ẹ̀mí Mímọ́ Ọlọ́run nínú, tó sì jẹ́ pé òun ní ń bá yín lọ, bí wọ́n bá rí 100 oògùn sí orí pẹpẹ òun, nǹkan kan ò ní ṣe yín, torí pé ẹ̀yin ti ní ẹni tó ju gbogbo ayé lọ. Now, kí ló sì máa ń fà tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwa olórin máa ń rí ìpalára tí nǹkan ni pé èrò tẹ́lòmíì bá lọ sí orin, kì í ṣe orin, kì í ṣèrò èrò mo fẹ́ lọ ṣiṣẹ́ fọ́lọ̀, mo lọ ṣiṣẹ́ owó mi. So wọn ò ní rìn tẹ̀mítẹ̀mí, ẹni ó sì mọ̀ pé tó ti ṣiṣẹ́ ti mọ̀ pé òun sáfẹ́ kan sátẹ orí bẹ̀. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá wà nínú ẹ̀mí tí ẹ̀mí mọ́ Ọlọ́run ní ń kọ, bí pápẹ́ ó bá tiẹ̀ mọ̀ wọ́n sọ̀kalẹ̀ lórí pẹpẹ náà, kò sí bí pẹpẹ tilẹ̀ kó ní èrí tó. Ní àkókò tí ẹ̀yin bá gbé, tí ẹ bá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, tí ẹ̀mí máa bá darapọ̀ mọ́ yín, nípa ọ̀rọ̀ pẹpẹ lérí tí kókó mẹ́.
Wọn ò bá rí orí èèyàn mọ́.
Ẹ gbọ́ ìwà tí mo sọ. Nígbà tí ẹ̀mí mímọ́ bá ń ṣiṣẹ́, ṣé gẹ́tì bá mi, tí ẹni tí ń ṣiṣẹ́ tí yẹ pé ohun èlò Ọlọ́run ni, ìgbà tí máa ń ṣiṣẹ́ tí ẹ̀mí Ọlọ́run fúnra ẹ̀ lè darapọ̀ mọ́ ìrìn àjò ẹ̀. Sóye nísìn, ah màmá, Ọlọ́run wa kì í wò bí ènìyàn ti wò. Mi ò sọ pé ó rí pẹpẹ, ṣùgbọ́n ṣe rí nígbà mìíràn wà, ẹ̀mí mímọ́ Ọlọ́run kò síbi tí o ti lè bá yín ṣiṣẹ́, tí ó sì support pé èmi wà pẹ̀lú ẹni yìí. Ẹ get me right now? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run àkókò yìí tẹ́tí ní pẹpẹ mi ti ní èrè oríṣiríṣi. Èèyàn lè gbàdúrà tí ẹ̀mí bá kọ́ yẹn tí ó sọ pé ò gbọ́dọ̀ lọ bí tá lọ yìí. Tí ẹ bá sì fẹ́ má gidi, tó bá jẹ́ ní ìrònú Ọlọ́run, ìhun èlò Ọlọ́run tó ti fi Ọlọ́run síwájú, jẹ́ mọ̀ pé kankan mi lè ṣẹlẹ̀ tí ò sì ní tí ò ní rọ́nà lọ, tí ò ní lè ráyè débẹ̀. Tọ́lọ́run bá wá rí pé yes, ẹni ẹ wá ti kún fún ẹ̀mí mímọ́ gangan, bó bá ti ń débẹ̀, lẹni tó ní iṣẹ́ ó gbàṣẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹni tó ní iṣẹ́ tó ràn yóò gbà àkókò, yóò gbàṣẹ́ lọ́wọ́ rẹ̀, yóò dẹ̀ rí sẹ́ǹsì títí yóò fi kó ń bẹ̀. Kódà àwọn mi lè farapa kó mọ́ farapa ń tẹ̀. Ìyẹn ni pé ó kún fún ẹ̀mí mímọ́, ó kún fún ẹ̀mí ọ̀dẹ̀, ó ti mọ̀ ọ̀rọ̀ lọ́wọ́. Orin ẹ̀mí la rò pé à ń kọ nísìnyí, ó ti di orin kọrin. Mo kọrin kan níjọ́ kan ní ìlú kan, mo kàrà àwọn olórin ni. Mo ní, orin ẹ̀mí di rúdurùdu, oníkálukú ń kọ ohun tí wọ́n rí. Orin ẹ̀mí di rúdurùdu, oníkálukú ń kọ ohun tí wọ́n rí. Ṣe rí, ẹ̀yin tí ẹ jẹ́ pìrìsẹ́ńtà, ẹ ti mọ àhesọ àtẹni tó ní èròjà, àtẹni tó ní àròjinlẹ̀, àbí kí n pé àròsọ àtẹni tó, torí pé bí bàbá Bọ́lájí ti wà yìí, tó bá gbé nǹkan kalẹ̀ nígbà tí wọ́n bá ń sọ lọ, tó bá ń sọ lọ, ẹ mọ̀ sí gbígbà pé wọ́n rìkọ́dì ẹ lẹ́ni, yóò dẹ̀ mọ́ wá nítorí pé ẹ̀bùn Ọlọ́run ni. Tẹ́lómi bá fẹ́ ṣe ibi tiwọn, ẹ kàn rí i pé ńgbà bá sọ̀rọ̀ débi kan, yóò pín mọ́ lẹ́nu, yóò wá máa mú àtàmọ́ àtàmọ́ àtàmọ́. Ohun tó ń ṣẹlẹ̀ lóde òní pẹ̀lú orin Táyé àti Kẹ́hìndé àti Ìdòwú lẹ́lòmíì ó papọ̀ pé kán sáà gbọ́ mi ní títà. Tó bí ayé ti dà ònù, so kọ́lọ̀ fúnra ẹ̀ kó máa tọ́ àwa olórin, kó máa tọ́ àwa wòlíì.
Àmín.
Ẹ ń sọ̀rọ̀ ìlàkọjá yín lẹ́ẹ̀kan. Ẹ kódà ẹ bá débi pé tá a bá ní ká máa sọ lọ tílẹ̀ ó fi ṣú, tílẹ̀ ó fi mọ́, ẹ̀ ní dákẹ́. Ǹjẹ́ a rí àárín kan tó fún pinpin mọ́ yín tó dàbí kẹ́ padà àbí kẹ́ ẹ ṣẹ́ Ọlọ́run?
Ẹ ṣe, ó wà dáadáa, ṣùgbọ́n gẹ́gẹ́ bíi tí ẹni kí n máa bá àwọn tó ń wò wá àti àwọn ẹgbẹ́ wa sọ̀rọ̀ pé ohunkóhun tí ó bá ti dé, ká máa gbà pé Ọlọ́run sì wà láàyè. Nígbà tá a máa lọ òde alẹ́, tá a máa lọ òde, mo ṣeré ọ̀sán bì kan, mi ò lè gbàgbé ní ayé mi. Àwa fẹ́ lọ ṣeré alẹ́, wọ́n jẹ́ bíi mọ́sífà bòde bòde, kí ni wọ́n máa pe mọ́sífà níbi díìsì ńgbà yẹn tí bòde.
Bóde máṣífà náà ni.
Tí bòde níbi roundabout ìgbà yẹn, wọ́n máa pè lóríta gbèsè, ìsàlẹ̀ rẹ̀ díẹ̀ báyìí.
Bóde ẹni afẹ́.
Bòde ẹni afẹ́ ṣe ni mo ti fẹ́ ṣeré alẹ́. Mo ti ṣeré ọ̀sán bíi kan, àwa ṣeré alẹ́. Ṣe nígbà tí a ti wá jẹ́ nínú àárín inú agboolé kan làwọn yẹn ti péré, wọ́n ti ṣẹ́ ẹ̀ olórin tí àmì àti sẹ́ẹ̀tì irinṣẹ́. Mo ti bẹ́ iṣẹ́ lọ. Nígbà tó dé bí aago 2 kọjá.
2 òru.
Ee, mo kàn rí tí kan sọ káò lára mi. Kí ló ṣẹlẹ̀? Lójú ẹsẹ̀, bí ìgbà tí inú gbogbo inú lọ́pọ̀. Àwọn mi tí n bó ṣe jẹ́ pé àdúrà la fi bẹ̀rẹ̀ ẹgbẹ́ ká lórí òkè. Ah, èmi àmọ́ kọ́ àwọn mi pé ẹ má wọkọ̀ náyè tá ìsìn gbà wọn, ẹ já fẹsẹ̀ jìyà, ká fẹsẹ̀ rìn, kí Olúwa rí ìrora wa. So bí nǹkan ti ṣẹlẹ̀, àwọn mi wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ àdúrà ló délẹ̀. Mi lè dá dúró mọ́, mo sì mú microphone lọ́wọ́. Bí aago 2 kọjá díẹ̀, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú àwọn ọmọ tó wà nígbà náà, bóyá alágbára ìbá ti lọ.
Bí mo ṣe wá tí wọ́n ti rí i pé mo fẹ́ máa lọlẹ̀, mo sáré gbé microphone fún ẹnìkan. Gbígbé tán gbé mi láti ojú àgbo orí máṣe kò láà lè rí ta ẹṣin gbà náà. La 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 la. Bẹ́ẹ̀ ni mò ń gbọ́ lọ́kàn lọ́mọ tó wà lẹ́yìn mi sọ pé ẹja máa gbé wọn lọ́dọ̀ bàbá ńlé ni o, ẹja máa gbé wọn lọ́dọ̀ bàbá nílé ni o. Kí n tó dé ilé, that's why tó fi jẹ́ pé wọ́n máa gbogbo bí kíbi wọn sọ pé wòlíì ni bàbá mi. Lọ́pọ̀ ìgbà tá a bá rántí lómijé máa ń jáde pé ah, àti bàbá ti rí ìpayà pé àwọn rí bí wọ́n ti ń bọ̀, ìta ni mo bá bàbá mi, ìta ni mo bá wọn. Àwọn tó gbé mi gbé wọn ní bàbá ń pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ah, ọ̀gá ni o, ọ̀gá ni. Bàbá ní gbé wọlé. Wọ́n bá pé gbogbo àwọn ọmọ àwọn bá bẹ̀rẹ̀ àdúrà. Wọ́n ní mo ti rí ní tó ṣẹlẹ̀ pé àwọn rí pé mò ń kọ́ ẹ lọ, ẹnìkan kan lẹ gbùlùntù gbùlùntù pé báwọn ti rí, àwọn rí pé ibi ẹsẹ̀ ló ti bá mi. Àwọn kan ní Samson, kí ló dé tó kọ́ kẹ́rẹ́? Wọ́n kàn gbọ́n ni ẹ ṣe báwọn ni wọ́n fi síbẹ̀ ni wọ́n ṣe pé àwọn wòlíì wòlíì ìyàwó wọn jọ. Wọ́n bá gbàdúrà, wọ́n sì ní lọ sọmọ sómi àti lọ wẹ̀. Bàbá ní wàá padà sójú agbo kí ẹni tó ṣiṣẹ́ máa rò pé òun lágbára.
Iṣẹ́ ṣe.
Wọ́n wá ní lọ bọ́ aṣọ, gbogbo aṣọ tó wọlé, wàá wọṣọ mi. Mo ṣe wọ ọjọ́ agbo padà, ariwo sọ ni. Ṣùgbọ́n ìyìn lè gbàgbé torí pé ìmà ti lọ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àbíjọ́ tí mọ̀mọ́ kọ́ tí wọ́n kọ́ ní experience ìbànújẹ́ láyé nígbà tí ọmọ mi ṣaláìsí. Kéèyàn máa kọ́kọ́ ní ìrora ìbànújẹ́ tó mìíràn. So ìyìn mọ̀ pé èèyàn kékeré ọ̀gbáyà mọ́tò write off níbi tí mọ́tò ti write off láàrin òkè àánú síbi transformer.
Accident wo ló lè mú kinní wá láàrin náà?
Tọkọ sì parẹ́.
Tọkọ sí parẹ́. Ọlọ́run fi hàn mí, mo kàn rí nínú ìran pé iná ṣẹ́ lára ọkọ̀ mi. Ìgbà tí mo rí, mo rò pé ah, nǹkan fẹ́ sọkọ̀ yìí. Èmi ti rò pé yábẹ́yá wáyà fẹ́ kanra wọn, ṣùgbọ́n mi rò pé yìí tètè fi ẹ̀mí gbé pé tẹ́ bá sì rí ìran tí tó bá jọ mọ́ iná, nǹkan òkìkí kan fẹ́ ṣẹlẹ̀ ni. Èmi bá páàkì mọ́tò, èmi ti jáde lọ rí wáyà mi. Mo wá sọ pé mo ní wáyà kan touch sẹ́wọ̀n pé ìran àti pé iná sẹ́wọ̀n. Mo ní wáyà kan touch nínú mọ́tò mi, ń sì ń touch náà. So mo rò pé wáyà tó fẹ́ ṣẹlẹ̀ lọ́tì ti fi hàn. Ẹ lọ bá ń gbé mọ́tò, ẹ lọ. Èmi ti fi mọ́tò lẹ̀. Ó ti kọ́ sọ fún pé òun nílé ráyè wá létà ló lọlé. Ìyàwó mi wá mú kọ́kọ́rọ́ fún un, ń wa ọkọ̀ mi lọ ibi tí òun àti tipa ti kóra wọn. Tipa mọ́tò yẹn write off. Gbogbo tí mo kọ́ gbígbà mo tán pè mí, ọlọ́pàá ló kan ló pè mí pé sẹ́yìn lẹ́ni mọ́tò BMW báyìí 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 báyìí. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ó ti write off níbi báyìí báyìí, ló máa bọ̀. Ìgbà tí mo máa dé báyìí, ní tí mo kọ́ béèrè pé sẹ́ni tó wà ní ọkọ̀ sí òkú? Wọ́n ní òkú. Mo nírọ̀ ni. Sẹ́ni tó wà ní ọkọ̀, ẹgbẹ́ mi sí lọ́sibítù tó wà. Ó rí mi bẹ́ẹ̀ ni ó ti yá jẹ́ ẹ dẹ́ mọ́ bínú. Mo ní wò sọ wà láàyè, gbàgbé tọkọ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àbọ̀jọ́ tí ìyá tó fò sọ́lẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Ọjọ́ tí mo sọ yìí, mo wà ní chọ́ọ̀chì kan, mo yin Ọlọ́run níjọ́ òun débi pé mi gán mọ̀ pé ara mi, gbogbo ara mo fi ṣiṣẹ́. Alẹ́ rẹ̀ níyàwó mi kú.
Irú àìsàn wo ló ṣe wọ́n?
Gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni. Gbàtẹ́ kọ̀ọ̀kan pé orí ń fọ́ mi náà ni. Ó sì ti lọ sọ́dọ̀ mọ́mì wọn lẹ́kọ̀ọ́ torí wòlíì ni màmá tẹ̀ náà. Ṣùgbọ́n níjọ́ Sunday jọ́ yẹn, the 9/9 8/9, ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ. Now mo lọ sí program kan, mo yin, èmi gán mọ̀ pé mo fi gbogbo ara yin Ọlọ́run. Nígbà tó dalẹ̀, wọ́n kàn pè mí ní bàbá tó bí ìyá tó bí ti ṣaláìsí o. Mo kọ́ ronú pé Olúwa, ládùúgbò mo ṣe yìn ọ́ tó, ṣùgbọ́n mo gbà mo pé Ọlọ́run ìfẹ́ rẹ̀ ni kò ṣẹ. Mo yin, èmi gán mọ̀ pé mo yin Ọlọ́run níjọ́ kì í wá sí lọ́dọ̀ ní chọ́ọ̀chì kan ni torí ẹnìyẹn ọ̀bí tí mo sọ microphone láago 7, ṣùgbọ́n ó wù fẹ́ Ọlọ́run, àwọn aláàlá tún dúró lónìí. So
Ọlọ́run ṣe.
So, gbogbo àwọn ìlàkọjá mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún, ó wá jẹ́ ọdún kan ṣoṣo náà ló wá fún yín.
Lọ tẹ̀lé ní 2012, Àwọn.
Látìgbà náà di èní, ẹ wá tí ní mọ́tò mi?
Mi ò tí ì ní mọ́tò mi, mi ò sì kú, mi ò sì kà bí ogun.
Ṣé kò wù yín ni àbí?
Àbẹ́rù ẹ̀rù bí tọ̀hún ṣe jáàmù.
ẹ̀rù kọ́mọ́tò
Ẹ ṣeun, kì í ṣe pé kò wù mí, but ohun tí à ń tún nípasẹ̀ ìránṣẹ́ bí tá à ń dojúkọ kò fún mi lórí ọ̀fẹ́ láti tún dojúkọ ní mọ́tò.
Bí ìgbà pé ọ̀nà ti pọ̀.
Ọ̀nà ti pọ̀ ní tìjọ, ní tíṣẹ́ ìránṣẹ́ àti bá ti fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ ó rí. So ó mú kó jẹ́
Ẹ sì wá nílò ọkọ̀ náà.
Dáadáa.
Torí wàhálà tí ń bẹ ńlẹ̀ yìí náà, ọkọ̀ náà yóò ní tí ó gbé ń bẹ̀.
Ọlọ́run ó ṣe.
Àmín. Àwa náà ń bá yín gbàdúrà. Ẹ a sì ń dojúkọ gbogbo àwọn olólùfẹ́ yín náà pé kí wọ́n mọ̀ wo ológo dídán o.
Ẹ ṣe.
Látọdún 2012 ó lọ fà díẹ̀ o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn tí a ti béèrè nípa ìlàkọjá yín àti tí ó mú kí ọkàn yín ó pa mí tí ẹ sì ṣàlàyé fún wa yìí. Ṣé ẹ níṣòro ọmọọṣẹ́ rí àbí ọmọ ẹ̀yìn?
Dáadáa.
Ẹ kọ̀ pàbọ̀.
Ní nítorí pé èmi jẹ́ nìkan tí mo máa ń tó pé gbogbo pé àlàkọjá kò lè máa mo ní dáadáa. Mo lè má dàkọ. Mo ti níṣòro ọmọọṣẹ́ dáadáa látọ̀dọ̀ àwọn onílù. Táìmù kan wà tó jẹ́ pé àwa àtàwọn onílù àti ẹ̀fẹ́sì ara wa. Àwọn ṣé àbùdá wọn máa ń pè wọ́n ní àbí?
Abdon.
Abdon.
Ẹgbẹ́ onílù.
Tí Àkànfẹ́ tí gbogbo wọn dá sí gbà náà, ó kọ́kọ́ fi báǹdì mọ́ mi lọ́wọ́ gbà yẹn. Lẹ́yìn ìgbà yẹn ni àwọn ọmọ tí mo pọ́n lẹ́yìn tí wọ́n fi gé mi jẹ. So but èmi ò kà sí.
Ṣé wọ́n ń gbòde mọ́ yín lọ́wọ́ ni àbí wọ́n kọ́ mọ ọmọ kọ́ mọ kúrò lábẹ́ yín?
Ẹ jẹ́ á lò báwọn. Torí pé ẹ jẹ́ sọ pé ẹni tá a pọ́n lẹ́yìn
tó tún á fẹ̀yìn ọ̀hún gé ni jẹ.
Èyí náà pé. So bí wọ́n bá ń gbọ́ mi láfẹ́fẹ́ nìṣẹ́, àwọn náà wọ́n mọ̀ bí tí wọ́n ti fi eyín gàn mí jẹ. Ṣùgbọ́n èmi máa ń gbà á bíi pé a ti kọ́ pé Bí ó ṣe rí ni.
bí ó ṣe rí.
That's why ló fi jẹ́ pé mi ò fi túra lẹ̀. Àìmọye ọmọ ní àjọ̀dún tí mo ṣe last ní September yìí, mo ní káwọn ọmọ mi lọ wo list àwọn ọmọ tó ti jókòó wájú mi kọ orin tí mo ti ṣe. Wọ́n sì ka 109.
Ah. Tó bá ń tó bá ń.
Mo ní Olúwa, èyí tó ní achievement fún mi, bí n bá ní mọ́tò, bí nìkan èyàn tó mi. Wọ́n ka 109. Mo ò tún rántí àwọn míì. Ṣé èèyàn wà tó láti lọ sọ́dọ̀ lọ?
Nínú àwọn 109 yẹn, ǹjẹ́ ẹ lè dárúkọ ẹyọ kan sí méjì tọ́lọ́run ti gbé kọ́ọ̀lù ẹ̀ tó ti hàn?
Ẹ jẹ́ kó dákọ̀ pé Ẹwà Kristi.
Ọmọ ẹ̀yìn yín ni.
Tí mo mọ̀ fún lẹ́gbàá, àtọkọ àtìyàwó.
Àbúrò yín sì lọ́kọ rẹ̀.
Àbúrò mi, ẹ̀yìn mọ̀mọ́ àní wọ́n jọ wà lẹ́yìn. Ẹ jẹ́ n sọ pé Suma.
Wòlíì Adébáyọ̀.
Suma. Ẹ jẹ́ wọ́n sọ pé ó já sọ pé.
Suma. Ó já sọ pé.
Ìmọ́lẹ̀ kan.
Ìmọ́lẹ̀. Tí mo bá tún dákọ̀ àwọn tí ẹ tún tó jẹ́ pé tí wọ́n ti lórí nílùú mi, nílùú mi, nílùú mi. So yé yín nísìn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọdún ọmọ aláṣẹ. Títí kí ló kọ́ ọmọ everlasting, everlasting. Gbogbo wọn ni wọ́n jókòó wájú mi báyìí.
Ṣé nínú gbogbo àwọn tó jókòó wájú yín jọ́ kínní àná òun, ṣàrí kankan tí ń wò yín lẹ́yìn mọ́ báyìí ní ìsìn, àbí wọn ò tiẹ̀ àbí wọ́n ti gẹ́gẹ́ lé mọ́ wo bẹ̀?
Wọn ò rí ti bàbá rò mọ́.
Ah, wọ́n gbìyànjú o. Wọ́n gbìyànjú. Kò sẹ́ni tó sọ pé tèmi ò jẹ́ nǹkan kan nu gbogbo wọn. Ṣùgbọ́n ìṣe kálukú wọn, ó wà lọ́wọ́ wọn. Kò sẹ́ni tó sọ pé kò ní jẹ́ nǹkan, kò sí. Kò sì sẹ́ni tó bẹ́ẹ̀ tó lè sọ bẹ́ẹ̀ fún mi. Torí pé bí kálukú ṣe bíìdì ọmọ nínú ẹ̀mí, nínú iṣẹ́ rẹ̀, ó yàtọ̀. So mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run sì kà bí achievement fún mi tí mo lè ṣírò ẹ̀ pẹ̀lú wa láti bí ọdún báyìí báyìí. Mo ṣe calculation ọmọ tó lé ní one plus tí wọ́n jókòó tẹ́ pé àwọn pé abidi abidi ló nínú orin tá a ti tún fún ní certificate. Pẹ̀lú ibi tí màmá bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, mo kọ́ fẹ́ sọ pé bóyá kí ló dé pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ pé bóyá tí gbogbo wọn fi lọ dá dúró fúnra mi, mo fún kálukú wọn ní Certificate lọ́dún.
O ti tó dá dúró.
O ti lọ dá dúró, torí mi ṣe ọ̀gá tí máa tẹ̀lé ọmọ gbà. So.
Ẹ ṣeun. Ẹ mo fẹ́ padà sínú ìjọ Kérúbù àti Séráfù.
Yes.
Nínú ìjọ Kérúbù àti Séráfù, à ń ṣètò ètò àwọn ètò ń lọ́pọ̀ ọgbà tí àwọn míì bá ń ṣàpèjúwe bó ṣe rí. Ẹ máa ń fẹ́ jọ ti àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ lọ́pọ̀ ọgbà. Ẹ bó ni?
Ètò ní tí ìyálóde sọ pé àwọn ètò bí ìpèsè, àwọn ìpèsè bí ètò.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n.
Ah, ẹ ṣeun. Ẹ bá tún pàtẹ́wọ́ fún ìyálóde náà, ẹ bá fáwọn náà látẹ̀wọ́ sẹ́lẹ̀, bá fáwọn náà látẹ̀wọ́, ẹ fáwọn náà látẹ̀wọ́.
Ẹ yo.
Ṣe rí, tá a bá fẹ́ dáhùn nípa ètò, ṣe rí, ní ayé òde òní, ète làwọn wòlíì sì ń pè ní ètò.
Ète ni àwọn wòlíì ń pè ní ètò.
Kì í ṣètò tá a bá lọ́dọ̀ àwọn bàbá wa.
Iṣẹ́ wòlíì ńkọ́?
Iṣẹ́ wòlíì wà tó jẹ́ pé ẹ̀mí mímọ́ àti ọ̀rọ̀ Ọlọ́run ló gbọ́dọ̀ fi kọ́ wọn.
Ni wọ́n fi ṣe.
Ni wọ́n fi ṣe. Ṣùgbọ́n ní ìsìn, ó ti di wọ́n ti wòlíì díẹ̀, babaláwo díẹ̀, àyè dúdúdú Wòlíì àtàláwo di ọ̀rẹ́ wọn, àtàbẹ́là díẹ̀, wọ́n tún lo àfọ̀ṣẹ díẹ̀ o.
díẹ̀, oníṣègùn díẹ̀.
So ibi ayé dà, and then kò sí nǹkan tó mú kí gbogbo àwọn wòlíì ọ̀pọ̀ kan dìdàkudà. Àwa ènìyàn náà ni, torí ẹ̀yin lè rán wọn níṣẹ́ tí kò yẹ kán jẹ́. Tí wọ́n bá gbàdúrà fẹ́ lómi, yóò ní àníṣẹ́. So ó ń jẹ́ kí wòlíì míì ntí ọmọ kò tọrùn bọ̀. Ẹlòmíì, àbúrò babaláwo ni, kì í ṣe wòlíì. Ẹ rí tẹ́ ẹ mọ rí TikTok ni. Gbogbo ètò tí Ọlọ́run fáwọn bàbá wa nínú ọ̀rọ̀ Ọlọ́run àti ìdíṣẹ́ wòlíì, tẹ́mi bá sọ fún pé ẹ ṣe báyìí. Nígbà pè ní ètò ní ọ̀dọ̀ àwọn bàbá wa, ẹ̀mí ní ó darí wọn. Bẹ́ẹ̀ wọ́n gbé ẹlẹ́sìn dídí lé ní ẹ lọ bu omi báyìí, ẹ tàbílà báyìí, ẹ ka sáàmù báyìí, ẹ kọrin báyìí, ẹlẹ́sìn yẹn gbádùn. Nígbà pè létò nìyẹn, kì í ṣe ẹ lọ rí eku, ẹ lọ rí òṣì ni. Wọn ò mọ̀rọ̀ Ọlọ́run tó ní.
Ẹ máa wá pòyì sọ lẹ́kùlẹ́jà.
Bẹ́yìn ṣe wà yìí, ẹ ṣerú ẹ̀ rí pé à ń lọ ọ̀dọ̀ àwọn lẹ́kúlẹ́já, kẹ́ ẹ rorí eku, rorí ẹyẹ, ra ewé kinní, ewé túdè, ewé igbá, ewé àwo, kẹ́ ẹ jẹ́ pọ̀, kẹ́ ẹ fi pò mọ́ṣẹ́, kẹ́ ẹ gbé fún àwọn èèyàn bí àwọn oníṣègùn?
Ẹ bèrè bóyá àwọn tí ń wò wá láfẹ́ tán bá rí traces mi ní ọjà jagun, èmi tiẹ̀ fẹ́ gbà bẹ́ẹ̀.
Wọ́n comment báyìí.
Ṣe kẹ́ ẹ rán mọ́.
Mímí tiẹ̀ fẹ́ gbà, èmi ẹ̀ fẹ́ gbà bẹ́ẹ̀ débi bóyá wọ́n tiẹ̀ ṣe rí òun kálukú mọ ohun tó gbé lọ́wọ́. Ṣe rí níta ń pè ní ètò, àwọn kankan mi ń bẹ tó jẹ́ pé fúnra Ọlọ́run ló lè fún ẹ lórí ló nǹkan báyìí, ló nǹkan báyìí, tí wọ́n dẹ̀ ló mọ̀ ṣẹ́, tí èsì pé bóyá ntí ibi tó lóògùn náà ti ń ṣe tiẹ̀ ní ti ń ṣe. Ṣé gẹ́tì Yorùbá mi? Àwọn nǹkan bóyá tá à ń pè ní ètò bẹ̀tí, torí pé wọ́n sọ di ète, kò já yóò gbà pé iṣẹ́ wòlíì wà mọ́. Iṣẹ́ wòlíì wà o. Ọlọ́run, ẹ jẹ́ sọ ní gbangba pé n tán pè ní ètò wa tó confirm, ṣùgbọ́n kò lọ bí ẹ̀sẹ̀ ń ṣàlàyé o. Tó yẹ yín tó jẹ́ pé
Kì í ṣe inú àlàyé tèmi, nínú tá à ń rí ni.
Kò lọ bí n tá à ń rí. Ẹ̀yin náà tẹ̀ pẹ́ mi náà ti sọ pé ah, inú bẹ́ẹ̀ tí máa sọ pé ṣètò wòlíì náà báyìí. Bíbélì pé ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ sọ yín di òmìnira. Ètò wà tá a bá lọ́dọ̀ àwọn bàbá wa tí èé ṣe yogi lọ̀pẹ̀, tó sì jẹ́ mọ́ pé làbẹ́là mú nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí tí ẹ̀mí ok. Àwọn bíbélì tó a lè tọ́ka ní Bíbélì àti lórí ìwàásù ni tí Jésù náà ti àwọn nǹkan tó dàbí ètò sóyè yín nìsín.
Tutọ́lẹ̀ sí amọ̀, ó fi ṣe ojú tó lọ wẹ̀ lódò.
Ọ̀kẹ́lẹ̀. Ọ̀kẹ́lẹ̀ Ìtẹ̀wọ̀n ibi àwọn kan tẹ̀ta kó ìwé odò bí kan, mo lè sọ fún yín pé nítorí àwọn àwẹ̀ bìsàbìsà oríṣi nǹkan kan tí ń ṣe kò jẹ́ káwọn yóò gbà pé ìwé odò wà mọ́. Ọlọ́run ló àwọn bàbá wa fi ṣe ìràpadà ní, ṣùgbọ́n ńgbà tí wọ́n ti rí i pé agbọ̀ndàn bíi iṣẹ́ wòlíì hùn ní ń já ní bóyá ni wọ́n sọ pé ní wọ́n làwọn ọ̀dọ́ rí bíi pé ní ń jáwó jù nísìn, so wọ́n jẹ́ wọ́n sọ dídàkudà. Tí wọ́n hàn ní pé a lè búlọ̀ ẹnikẹ́ni torí bí ó lè fún wa lórí ọ̀fẹ́ ká dẹ́nikẹ́ni lẹ́jọ́, ṣùgbọ́n Jésù ti wí pé ó ní ẹ jẹ́ kí àlìkámà kọ́ àti èpò kó má dàgbà pọ̀ títí di ìgbà ìkórè. Tí bàbá wa jẹ́ wòlíì àgbáyé, bàbá mi ṣèwé ọ̀kàwé, Ó sì ṣe ìwé mẹ́sàn-án tó jẹ́ ìwé ètò àdúrà táwọn wòlíì ń lò, tó sì lè bá nǹkan
tó jọra wọn bẹ̀.
Tàbí nǹkan burúkú bẹ̀ táwọn wòlíì ìgbà tí wọ́n máa ń rà, tí wọ́n fi ń ṣiṣẹ́ ètò.
Ṣé àwọn ìwé yẹn ṣì wà dé ní?
Ó wà dé ní tí mo lè pé kán wá wò táwọn míì bí wọ́n àwọn tó bá ti ń gbọ́ mi láfẹ́fẹ́ báyìí, wọ́n pè ìwé kan ní ìwé àṣírí ohun ìjìnlẹ̀. Àwọn bàbá mi ṣe ìwé àdúrà ojoojúmọ́, ìwé ọ̀pọ̀ bẹ́ẹ̀ tó sá tó kó mi rántí bí oríṣi bíi mẹ́sàn-án bẹ́ẹ̀.
Àwọn wòlíì kan bẹ tó jẹ́ pé area of specialization tiwọn ni pé ká wọ́ ọmọ yahoo mọ́ra, ká wá ká ro lágbára tí táwọn èèyàn sì ń nájà wọn.
Ó sọ
Ah, ẹ rí i pé mo ti sọ pé tó bá pè rẹ̀ tó pè rẹ̀ fún àwọn ọmọ yahoo ní pè ní jẹ́ ṣé yẹ yín nísìn, tó bá pè rẹ̀ fún gbogbo ẹni.
Ṣé àwọn tí ń ṣiṣẹ́ fọmọ yahoo èsè wòlíì gidi ni?
Ah, ẹ má jẹ́ kí n dá ẹnikẹ́ni lẹ́jọ́. Ẹ jẹ́ kí kálukú pè rẹ̀ ní tí ọba ń jẹ́ fún ayé. Ẹ má jẹ́ àdá wọn lẹ́jọ́, kí kálukú pè rẹ̀ ní tí ń jẹ́ fún ayé.
Ẹ àmọ́ níbi tí ọ̀rọ̀ iṣẹ́ àbí ìṣe wòlíì tàbí ètò yẹn tí ó ń ta àbùkù bá ìjọ aláṣọ funfun.
CNS.
Arákùnrin kan sọ̀rọ̀ kan níjó ní tí mo kà lórí Facebook. Ó ní wípé òun sọ àǹfààní àti ṣiṣẹ́ ní crude oil company kan nù nítorí wípé òun jẹ́ ọmọ ìjọ aláṣọ funfun Celestial. Ó láwọn ti parí, òun ti parí interview, wọ́n ti béèrè ọ̀rọ̀ salary, everything ti seal. Ó ní kàn wá sọ́dọ̀ wọn ní kóun fún àwọn ní Facebook handle òun, lòun bá fún wọn, nọ́mbà lọ wò ó. Ó ní kàn padà wá ní, ó ní, "You are a white garment church? Ah, Celestial?" Ó lóun ní yes. Ó nítorí òun ò lè deny ìjọ òun torí pé òun fẹ́ gba iṣẹ́. Ó ní wá ní, "Oh sorry, we will get back to you." Ó ní láti ìgbà yẹn, wọn ò tí get back sí òun di èní. Kí ni ẹ rò pé ó lè mú irú àwọn yẹn wò pé ẹ gba ọmọ Sẹ̀lẹ̀, àwọn míì gan ẹ gba ọmọ Kérúbù sírú àárín tí yín, ètò ni ó fi báyé yín jẹ́?
Ẹ ṣe. Ah, mo fẹ́ ṣàkàwé kan, mi mọ̀ báyà lè fún mi lórí ọ̀fẹ́ lórí afẹ́fẹ́.
Ó ti yá bàbá.
Ǹjẹ́ mọ̀ wípé ètò yìí kì í ṣe Séráfù àti Sẹ̀lẹ́ nìkan ní ṣètò? Ìyálóde.
Sir.
Kì í ṣe Séráfù àti tẹ bá délé pásítọ̀ mi, ní ti bẹ nínú ilé wọn, ó ju ní ti bẹ nínú ilé wòlíì mi lọ.
Ní àwọn Pentecostal churches.
Honestly, Kristi ń gbọ́ tí n tí wọ́n tò sínú ilé tàbí tìwé tán fi lọ ra ètò bóyá lọ́dọ̀ àwọn tí ń tẹ̀tò ká má polówó lórí kìíní n tí ń bẹ lọ́dọ̀ wọn, ṣùgbọ́n Séráfù àti Sẹ̀lẹ́ la gbé nǹkan tó yá torí pé àjẹ́ aláṣọ funfun. Ẹ wò ó, tí ẹ bá pàdé àwọn pásítọ̀ míì níbi tí wọ́n bá ti ń lọ pé lọ sí deliverance kankan, ẹ tún wò pé kíni ah, ó wà bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ torí ta aláṣọ funfun ló hàn ní. Ṣé wàá rí bí n tẹ́ sọ pé àwọn nǹkan yìí ń tàbùkù ṣẹ́rẹ́ ní tẹ́ sọ yẹn, tó bá jẹ́ pé ó gba Ọlọ́run Celestial gangan gbọ́ dáadáa, tí ìsìnkú náà ṣe àmúlùmọ́lá, I'm telling you, Ọlọ́run ọ̀ṣọ́fà lè wá tó ju bẹ̀yẹn lọ fún tọ́lọ́ Ọlọ́run fẹ́ kéèyàn, Ọlọ́run kì í fẹ́ kí wọ́n bú èèyàn mọ́ òun mọ́. So ẹja bá wo ẹnìyẹn náà, òun náà ò rìn pé níwájú Ọlọ́run ni. Ẹ̀kejì ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé fún Ọlọ́run ọ̀ṣọ́fà gangan ló mọ̀ kó má ṣeé ṣe torí bóyá ewu wà fún un, torí tí wọ́n fi pè padà mọ́ bóyá náà jẹ́ ẹnìkan pàtàkì tí Ọlọ́run wò tàbí tí ń ṣe sílẹ̀ Ọlọ́run wọ́n pè sórí iṣẹ́ tẹ́lẹ̀, nǹkan báyìí ni wọ́n sì fi wọ́n fi hàn tó.
ló mú kó
Ọ̀nà méjì ló pín sí ní ìrìn àjò yẹn.
Ah, èmi fẹ́ béèrè ìbéèrè kan, bàbá ológo dídán.
Ẹ béèrè.
Àti kínní àti kejì tẹ́ gbé dání, kò sí bẹ́ẹ̀ bá lọ bẹ́ẹ̀ bá bọ̀, ẹ já sí ibi tí ẹ máa já sáwùjọ àwọn obìnrin, ẹ máa já sáwùjọ àwọn obìnrin bí ọmọ ṣẹ́, bí ọmọ ìjọ, ẹ máa já sí àwùjọ obìnrin. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ṣé ìgbà kankan wà tí ẹ rí ìdánwò, ṣé ẹ sì borí?
Ó wà dáadáa.
Bó o ní ìdánwò ń ṣe wá?
Kì í ṣe gbogbo ọ̀rọ̀ la lè sọ láfẹ́fẹ́. Ṣùgbọ́n tí n bá sọ pé mi ò rí, kì í yà sí pé mo gbé ìpè yẹn lọ dáadáa ni. Àti nínú iṣẹ́ orin àti nínú ìrìn àjò yìí, kò sí ibi tá a ti rí àwọn àkọjá rú ẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé ẹ rí i pé mo sọ pé kì í ṣe pa perfect bí mo ti ń sọ yìí, ṣùgbọ́n tó jẹ́ pé àánú ló gbà wá. Bí mo sọ, àánú la fi rí ọ̀nà yọ. Torí ní àwọn ìkóríta kan wà tó jẹ́ pé ní ọ̀rọ̀ tí ẹni ká máa sọ sáfẹ́fẹ́ ní àwọn ọ̀dọ́ wa fi gbọ́dọ̀ ṣáájú nígbà mìíràn tí ògo bá tó bá ràn bí òrùn, wọn ò ní mọ̀ pé àkókò ló yẹ kí èèyàn kí sára dáadáa. Ẹ sì bí báyìí ṣe ń fẹ́ ti yín o.
Ni ló ṣe ń fẹ́ sí.
Wọ́n mọ̀ pé ayé fẹ́ fẹ́, wọ́n fẹ́ fẹ́ náà panu. Tọ́ ẹ pé kìnìún àwọn obìnrin ọ̀pọ̀ kìnìún àwọn obìnrin wà rọ inú àwa náà ibẹ̀ ní mọ̀ mẹ́lòmíì sì gbéraga. Ẹlòmíì ó sì wà wù, yóò wà ríra bí ẹni pé ayé àwọn tí ń gba Ọlọ́run ti gbà fún mi. Tí ó bá múra, bẹ́ẹ̀ ṣe fẹ́ ni wọ́n fẹ́ tán. So irú bẹ̀rẹ̀ tẹ́ bẹ̀rẹ̀, àwa náà larú ẹ̀ kọjá. Tó jẹ́ pé ìgbà tó yẹ ọ̀rọ̀ Ọlọ́run tó yẹ àlárí bá a máa ṣe mistake nírú àkókò yìí. Tá a bá fẹ́ pọ́n tán ni pé wọ́n á sọ pé kò ṣe mí rí, ó ṣe mí o. Iṣẹ́ méjèèjì iṣẹ́ tó léwu ni. So ìgbà tá a wá tí a rí orí ọ̀fẹ́ tán ni ìgbà tá a wá rí ọ̀rọ̀ Ọlọ́run yìí là ń rí pé a ti ṣàṣìṣe, àṣà àwọn mistake kan, àwọn kan, ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run sì mú wa borí ẹ̀. So bí ti rí ni.
Ẹ bàbá Ológo Dídán, ṣé tí a bá rí ẹnìkan tó lóun ṣetán láti jẹ́ onígbọ̀wọ́ fún yín nínú iṣẹ́ orin, ǹjẹ́ ààyè wà? Ẹ ṣé ẹ lè fi lélẹ̀ mọ́?
Ẹ ṣeun. Ìyálóde, ìbéèrè gidi lẹ béèrè o. Mò ń jáde o. Àgbà òde sí àkókò iṣẹ́ ìránṣẹ́ o. Tàbá wà nílé, tàbá ń jọ sọ, a máa sọ̀rọ̀ bí àgbà. Ṣùgbọ́n tí iṣẹ́ ìránṣẹ́ bá ti dé, à ń jáde. Ẹ sọ pé mo, ẹ rí pé mo ní sàṣẹ tí ń bọ̀ yìí, mo sì níṣẹ́. Nínú iṣẹ́ ìránṣẹ́ káàkiri ìlú lọ káàkiri. Jọ Sunday gbà mí, mo máa lọ ọ̀nà, mo lè lọ ọ̀nà mẹ́rin márùn-ún. Tá a ṣiṣẹ́ ń bì, a ṣiṣẹ́ ń bì, a ṣiṣẹ́ ń bì. Bí n tí a sọ pé àwọn onígbọ̀wọ́, à ń tà ń retí náà nù. Ẹ bá wa sọ̀rọ̀ sáyé káwọn tí wọ́n lè gbé wa, kán tó test wa níbòmíì náà. Dẹ̀ nípa gbogbo tá a lack, bíi mọ́tò, bí àwọn kẹ̀kẹ́. Kọ́lọ́run ló ìrìn àjò ètò yìí kó fi ṣiṣẹ́ àánú fún wa.
Àmín.
So, a ti juwọ́ gbogbo nǹkan lẹ̀ fún Ọlọ́run. A juwọ́ rẹ̀ lẹ̀ fún. So kọ́lọ́run tá a juwọ́ rẹ̀ lẹ̀ fún náà kó ràn wá náà lọ́wọ́.
Ẹ ó wù mí kẹ́ ẹ fi orin béèrè fún onígbọ̀wọ́. Ẹ kọ, ẹ jẹ́ a wo, torí ọ̀pọ̀lọpọ̀ gan ló nílò onígbọ̀wọ́. Mo fẹ́ gbàgbọ́ pé orin tí ẹ fẹ́ mú jáde yìí, yóò trend gan ní TikTok táwọn èèyàn ó máa lò.
Ṣé nínú orin tá a ti kọ ní àbí wá nísìnyí?
Kò síbi ẹgbà mú wá tẹ̀ mú wá.
Àtèyí tẹ́ ẹ ti kọ àtèyí tí bóyá tuntun.
Ok. Ẹ jẹ́ n kọ eléyìí. Ẹ̀yin onígbọ̀wọ́ ayé àtònígbọ̀wọ́ ọ̀run, ẹ dìde sọ̀rọ̀ mi o, kí ìrànwọ́ jáde fún mi. Ẹ̀yin onígbọ̀wọ́ ayé o, àtẹ̀yin onígbọ̀wọ́ ọ̀run, ẹ dìde fún ìrànwọ́ mi o, kí àánú sọ̀rọ̀ lórí mi. Ìyẹn.
Àánú ó sì sọ̀rọ̀.
Àánú ó sọ̀rọ̀.
Onígbọ̀wọ́ ó dìde.
Àánú ó sọ̀rọ̀. Ológo Dídán.
Yes.
Aṣọ tí ẹ wọ̀ yìí, aṣọ yìí mọ̀ yááyì. Ó yááyì púpọ̀. Mo sì kíyèsí pé ẹnirú rẹ̀ tó pọ̀ lóríṣiríṣi láràǹbarà, oríṣi àwọ̀. Ara yín ò kúnná máa sọ ara wíwọ̀. Àfàsọ àdúrà báyìí lónírúurú. Ṣé ẹ ṣàṣírí kan síbẹ̀ ni?
Oh, wonderful. Ẹ ṣe, ẹ ṣá ìbéèrè, àwọn ìbéèrè tí ayé máa ń rò sí mi, nǹkan lẹ̀mí máa ń gbé jáde. Time kan wà tó jẹ́ pé mo máa ń lo, mo ní ọ̀ka kan, ọ̀ka àdúrà náà ni, Òkè tó kọ Jesus Christ nìkan sí. So mo báyìí mo rà lórí òkè, wọn kàn fi bọ́wọ́. Náà bá kí gbé lógbó mọ́ sọ pé ológo náà ti ń lo, wọ́n ní mo lo chain àtòkà kan tí mo fi gba glory gbogbo àwọn olórin. Mo kọ́kọ́ Ìyá mi ò ẹ ṣe, mo bá torí wọn bá yà yọ.
Kó glory wọn sí.
Òkà sọnù.
Wọ́n bá ẹ pé wọ́n mọ̀ tó pé wọ́n ní olóòkà kan tí ń lò sí kan. Ṣe rí láti bí kálukú ṣe dìde ní ó sì rìn àjò ẹ̀ níbi inú ìjọ ni ẹgbẹ́ ológo náà ti dìde, tó túmọ̀ sí pé orin inú ìjọ ni mo ti bẹ̀rẹ̀. So gbogbo àtàwọn máa lọ aṣọ àdúrà, aṣọ àdúrà, aṣọ àdúrà ni. Ẹ tẹ bá kíyèsí tí ìbá ìpín bá lọ dé lóde, kò sí chọ́ọ̀chì tẹ́ pè mí sí tó jẹ́ denomination tí ì ṣe Séráfù, aṣọ àdúrà mo gbé lọ, because I'm Séráfù to the core. Ọmọ inú Séráfù ni mi. So tẹ́yìn kan bá wá, tí mo bá wá pè, bá pè mí, tí ẹ bá ti fẹ́ sọ àdúrà ẹ̀ ní wá, torí ògo tẹ́ ẹ fẹ́ kí n wá fi hàn bẹ́ẹ̀ o, nù Séráfù ló ti jáde. Ìdí tèmi ta kù. Kódà àwọn ọmọ mi àwọn sọ pé ẹ mọ ẹ wọ sọ̀rọ̀ mọ́ ni no, ẹni ó fẹ́ mi ó gbọ́dọ̀ fẹ́ ògo bí mo ti jáde wá. Ìyá kan fẹ́ pè mí sí program, ó sì sanwó mi. Ló bá ní nígbà tí ó sì ló bá ní ẹjọ́ ẹjọ́ sẹ́yìn ní lè gbé sí ẹ lè ṣe kíní kan ẹ ní wọ ṣàdúrà. Mo ní ìlé ṣe èló lówó yín, ẹ send account number yín kí n send owó yín padà sí. Ló bá ní ẹ má worry, àmọ́ bá sì bá àwọn olórí wa sọ, ẹ mọ́ ní ẹ má wulẹ̀ bá wọn sọ̀rọ̀. Ìjọ nǹkan mi tí rò pé mo lè ráyè. So mò ń gbé ògo ibi tí mo ti jáde jáde níbikíbi, níbikíbi tí èyí bá ṣe pé mò ń lo lágbo lágbo. Kódà mo ti fi aṣọ àdúrà ṣe ń bí lágbo lágbo rí. Kí ló sì fà ní pé bàbá àdúrà lẹni tó kú. Gbogbo ọmọ tí wọ́n aṣọ àdúrà la fi ṣeré. Ẹ kí ẹ sì pé gbogbo àwọn wòlíì ṣẹlẹ̀ ẹ lè rí wọn níbi gbogbo. Kódà mo lọ bí ìnáwó, aṣọ àdúrà ni. So kò sí àṣírí kan bẹ́ẹ̀ èyí tí mo gbà àti bí mo ṣe dìde. Ìdí nìyẹn.
Ẹ kíní ate tí ẹ wá mọ́ rọra dé sí ìpàkọ́ yìí, bó lẹ ṣe mọ́ ṣe tí ì fi jábọ́ torí kọ̀ọ̀kan wà gbogbo rí.
Àbẹ́ gọ́ọ̀mù ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn tó jẹ́ bishop tàbí tó jẹ́ àwọn bàbá wa nù ẹ̀mí tí ń lò, wọn ò ti mọ ẹ má jẹ́ fàṣírí gbogbo eyín wọn yìí. Ní tí wọ́n dé tí ẹ rí ni mo sì.
Sẹ́ni pé ẹ gan mọ́ bẹ́ẹ̀.
Kì í ṣe pé a gan mọ́ bẹ́ẹ̀, ebi ni mo sì. Ṣùgbọ́n tí mo bá dé padà nísìn, tí a bá ń lọ tí màá lóko kò lè bọ́lẹ̀.
Ẹ̀mí mímọ́ ni wọ́n bá yín hó ẹ̀ mú papọ̀.
Tó ní ẹ ẹ pé kì í ṣe pé ní kì í ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ fà báyìí fà báyìí. Ẹ so ẹni tó níṣẹ́ rẹ̀ kò sí ẹ fi yẹn lẹ̀ fáwọn bàbá wa.
Láàrin àwọn ọmọ bàbá yín, bẹ́ẹ̀ ṣe pọ̀ tọ́lọ́ ń kẹ́ bàbá, ó fẹ́ dàbí ẹni pé ó kọ yín ń nídìí orin tàn ju tàwọn yòókù lọ. Ṣé ẹ bùnú tiwọn ni?
Ẹ̀yin gbọ́njú mọ́ bàbá dáadáa.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin sọ ọwọ́ yín sì léwájú.
Ẹ pé tí bàbá tó àwọn omi nìní sí.
Omi nì.
Ẹ àwọn omi nì. Ẹ pé ẹ yọ kọ́ọ̀bù kọ̀ọ̀kan bù. Á dàmọ́ tí.
Ẹ ṣe rí ohun kan téèyàn bá ń ṣe láti kékeré, téèyàn bá dáwọ́ mbẹ̀, yóò máa tẹ̀síwájú. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nínú iṣẹ́ orin yìí ní fámìlì mi tí wọ́n mọ̀ ń sọ sí afẹ́fẹ́ yìí, gbogbo wa àtàwọn tó jù mí lọ wa ní mo ní ẹ̀gbọ́n tó mọ orin kọ tó ṣáájú wa o, tó jẹ́ ẹ̀gbọ́n mi tó àwọn ni wọ́n handle Bòdè Jésù àmì lọ́wọ́. Gbogbo àbáwọn náà olórin ṣáájú wọn, ṣùgbọ́n pé ìyẹn kọ́kọ́ yọ jáde pé tó dá gúrùpù iṣẹ́ orin lẹ̀ nínú ìdílé Agbọ́mọjọ́ ọmọ Adébáyọ̀, èmi ni. So kíkó tí mo wá kó gbogbo àwọn àbúrò sẹ́yìn láti ṣiṣẹ́ nàmbá láti ìgbà náà, bí bàbá ṣe fojú wa mọ Ọlọ́run, tó fojú wa mọ sẹ́ẹ̀sìn, tó fojú wa mọ kí n sọ pé Olúwa lápapọ̀ lèmi ojúwọ́ mi lẹ̀. Látara mi ni wọ́n ti mọ gbogbo ẹni tó dìde. Ẹgbẹ́ tó mọ̀ sọ láti inú ológo dídán ni wọ́n ti mọ gbogbo ẹni tí ó dìde. Tó ìdí nítorí jẹ́ pé kálukú wọn kì í ṣe pé bóyá ẹja kankan gbà bí kankan, wọ́n ń ṣe tiwọn, èmi náà dáwọ́ dúró.
Báàrin ṣe rí nìyẹn.
Ẹ wo bàbá wa Òkòtó Jésù, wíwà tí ẹ mọ iye àwọn ọmọ tí ń kọrin, bàbá náà dáwọ́ dúró. Èmi náà láwọn àwòkọ́ṣe wájú.
So téèyàn bá tẹ́ bá ń ṣe, tẹ́ ẹ̀ bá ti dáwọ́ dúró, ayé ó máa mọ̀ yín sí ni, ayé ó máa mọ̀ yín sí ni. So bó ti rí nìyẹn.
Olórin kan ní lára ẹ̀yin gospel artists, ó gbé ètò kan kalẹ̀ níjó ní tí wọ́n ti pe gbogbo àwọn tó jẹ́ àgbàlagbà olórin ní gbogbo Ògbómọ̀ṣọ́.
Mo gbọ́ sí.
Bàbá Òkòtó nìkan ni wọ́n ní àǹfààní àti lọ tí wọ́n mú.
Ni á mú.
Ṣẹ́yìn ò gbọ́ sí ń gbà wọn ni?
Àbí wọn ò pè yín?
Àbí àmúlò ayélujára tí ẹ̀ múlò ní ìsìn ẹ̀ tí ṣàmúlò ẹ̀ dàbí nígbà yẹn, torórí ayélujára náà fi sí, táwọn èèyàn wá ní láti máa forúkọ ránṣẹ́, kálukú ń fi ránṣẹ́ pé lágbájá, orin wọn ti pẹ́, orin báyìí ni wọ́n kọ.
Ẹ ṣe ìyẹn, mo lè sọ pé ó yé Ọlọ́run, because according to bí mo ṣe gbọ́ pa woman yẹn tó sọ, ó fi post sí sàkáwọn èèyàn máa kàn máa comment lẹ́nu tí wọ́n fẹ́ ṣẹ́gẹ́tù bá mi. Now, àwọn èèyàn náà ló choose Bàbá Òkòtó, kì í ṣe pé Bàbá Òkòtó ló ní gbé mi. Màmá bẹ́ẹ̀ ìyá Bọ́lá rẹ̀ àti àwọn tí wọ́n tó lọ, kì í ṣe pé ó kọ́ wa ò débẹ̀.
Àmọ́ ìbò yín ò tó.
Tí mi ma bí mi àníyàn òye tí kódà mo rẹ́ni tó pè mí pé nǹkan báyìí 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 báyìí, àwọn èèyàn sọ̀rọ̀ mi níwájú ẹ̀ pé Ológo Dídán lọ́kọrin báyìí, lọ́kọrin báyìí, lọ́kọrin báyìí. So ìrìn àjò yẹn, bóyá kí n sọ pé bó ṣe àwọn tó fẹ́ lò ń gbà wọn, ó ti rí wọn. Ṣe àmọ́ pé ó ti kọ́ sàwọn kan náà sẹ́yìn, bóyá ó ti rí wọn, tàbí pé kíní kan bẹ tí èmi máa ń gbà, bàbá mi, ètò Ọlọ́run fún ayé kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn Bàbá Òkòtó lọ́lọ́run fẹ́ kó fi hàn nígbà wọn. Ó lè jẹ́ pé omi tí ó bá ṣe tàbí àkókò kan wọ́n rántí àwa náà.
Ẹ jẹ́ kí n tún béèrè báyìí. Nínú ìjọ C&S, aṣọ funfun ni C&S máa ń wọ̀.
Bẹ́ẹ̀.
Kí ló dé tó ṣe yí pé colour ni ti oríṣiríṣi colour ni ẹ̀yin máa ń lò?
Tí gbogbo rẹ̀ ò jẹ́ funfun.
Gbogbo ẹ̀ ò jẹ́ funfun.
Èmi àbí ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀.
Gangan.
Ẹ̀yin gangan.
Ẹ ṣeun.
Àṣírí kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Fún ẹ tó bá yẹ pé Kérúbù náà ṣẹlẹ̀ fún mi, Ọlọ́run nípasẹ̀ mi ó darí àwọn bàbá wa. Ó ní àkókò tí wọ́n máa ń lọ sọ àánú tí ṣe blue, aṣọ white ní general. Àkókò aṣọ ìṣẹ́gun wà, oníṣẹ́ tí wọ́n máa fi ṣe gẹ́gẹ́ bí.
Purple tẹ́ wọ̀ yìí ńkọ́?
Ẹ ṣe.
Kí ni iṣẹ́ tiẹ̀?
Ṣe rí àwọn nígbà tí mo di alàgbà tí mo ti ń control ìjọ, aṣọ alàgbà, colour alàgbà làwọn ilé Ní ilé.
Ní purple.
So àwọn aṣọ kan bẹ́ẹ̀ tẹ́lẹ̀ máa rí tó yẹ pé nígbà tí ènìyàn ti di alàgbà ló ṣẹ̀ṣẹ̀ máa wọ̀.
Ni ó ṣẹ̀ṣẹ̀ máa wọ̀ ọ́.
Ṣùgbọ́n ní àwọn aṣọ tí Séráfù gbà yẹn bíi yellow.
Kí ni yellow ń ṣiṣẹ́ fún?
Wọ́n pè ní aṣọ ojú rere ni.
Ojú rere.
Yes. Aṣọ blue, aṣọ àánú. Red, ìṣẹ́gun.
Ìtẹ̀wọ̀ yìí tálàgbà.
Tí àwọn aṣọ àwọn tó jẹ́ colour yìí, wọ́n pè ní elése àlùkò. Nínú Bíbélì, àwọn ọba tàbí àwọn kìnìún máa ń lò. So yé nísìn, aṣọ colour àwọn alàgbà onílé ìmúra ìkọlẹ́kọ̀ọ́.
Àmọ́ Baptist denomination, purple yìí ni wọ́n ń lò fún àwọn wúńdíá wọn, àwọn Lydia. Wọ́n sì máa ń kọrin kan náà, Lydia àwa lélẹ̀ ṣe àlùkò.
Ṣé mọ̀ pé ọ̀tọ̀ ní ètò ẹni tí mo mí ni pé ọ̀tọ̀ ní protocol tí kálukú ń lò níjọ rẹ̀.
Níjọ kọ̀ọ̀kan.
So a lè dàpọ̀ bí ẹ̀yin lè lo lọ́dọ̀ tèmi, àwọn Lydia mi white ni wọ́n ń lò. Wọ́n dára fi kíni purple yẹn sí létí lọ. So ní Baptist wọ́n lè lò bẹ́ẹ̀, CAC lè lo tiẹ̀. Tẹ́ bá rí i pé àwọn brigade lákòókò yìí, ti Apostolic lè yàtọ̀ sí ti CAC, ti CAC lè yàtọ̀ Séráfù, Séráfù gan tó máa yàtọ̀ sí rárá wọn. Bí kálukú ṣe ń gbé protocol ìjọ rẹ̀ máa lò. So,
Ẹ ṣeun, Ológo Dídán. Ọ̀rọ̀ record ṣíṣe, ṣé ẹ sì ń gbèrò láti ṣèmí àbẹ̀tìdé bus stop?
Hey, bàbá mi, orin bẹ́ńlẹ̀ tó kún gòrò. Àìsí ìgbọ̀wọ́ ni. Tí mo bá fẹ́ ṣe cassette lónìí, ọ̀la tí mo ṣe cassette 10, orin tí ó sì ń bẹ́ńlẹ̀. I'm telling you the truth. Ah, àyè gbà wá ni tẹ́ bá fi ti orin láwọn orin táyé ò gbọ́ rí, tí màá kọ, tí màá kọ, tí màá kọ, tí ò tí gbọ́. Ṣùgbọ́n kí Olúwa fúnra ẹ̀ kó dìde ìrànlọ́wọ́.
Ọlọ́run
Ah, tí stop o. Ah, I stop o.
Ó sì tún kù ńlẹ̀.
Ó kù ńlẹ̀. Kódà Ọlọ́run ó lo iléeṣẹ́ sinimá ìjọ àti Drive TV náà láti gbé wa jáde, àti visual ní àti kankan.
Drive TV.
Àwọn orin kan mi gẹ́tọ́ pé wọ́n nílò visual tí táyé bá gbọ́
tó yẹ kẹ́ ya fídíò rẹ̀ kí gbogbo èèyàn máa wò ó.
ẹ ṣe. Wọ́n máa wò ó. Wà lẹ̀. Èmi àti ọmọ mi ti sọ̀rọ̀ nígbà tá a ti débi, mo ní ó yẹ ká bá sinimá ijó sọ̀rọ̀. Ah, ṣé báyìí báyìí o, so à ń retí.
Kí ló dé tó ṣe wípé lọ́pọ̀ ìgbà tí ọmọ ìjọ White Garment, either Cele or C&S, tán bá pàdé pọ̀ pẹ̀lú àwọn míì, ẹ̀bùn yẹn máa ń sábà tayọ ti àwọn tó kù?
Ẹ ṣe rí, olóòtú.
Yes sir.
Tí a bá ní, tí àwọn èèyàn bá gba ọ̀rọ̀ bá ṣe wà láfẹ́fẹ́, tí ó bá gba ọ̀rọ̀ sọ́tọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀bùn tí gbogbo ayé ń jẹ ní ẹ̀bùn C&S àtolórin. Tẹ́ bá gbọ́ olórin tí bá ń rìn dáadáa ní tí yàtọ̀ sọ àwọn hip hop o, kódà kọjá àwọn high life kọ̀ọ̀kan, ẹ máa kíyèsí, wọ́n kọrin inú kérúbù, bí wọ́n kọ́, wọ́n kọrin inú ìwé, torí pé báyà kí sọ pé Ọlọ́run dá ògo yẹn padà wá. Nígbà kan wà tó yẹ pé ní ayé nígbà táwa kéré, táwa tí àwọn agbọ́ tó yẹ pé under ìrìn àjò àwọn CAC ni wọ́n rìn nínú iṣẹ́ orin, látòrí ìyá Bọ́lá rẹ̀, bàbá Ayẹwà, bàbá Báyọ̀ Adọ́gbéyòga, ṣe pé six line ní gbogbo wọn.
Báyọ̀ Adégbóyèga Táyérọ.
Àtayérọ, ẹ ṣe. Àwọn méjì ní wọn lọ níyì Adédòkun, bàbá tí náà
Bàbá Awórìndé náà ń kọ́.
àwọn Gbogbo wọn náà CAC ni ayédè ni wọ́n la ayé já nígbà náà, àti ìyá Bọ́lá rẹ̀ àti gbogbo àwọn mi. Bẹ́ẹ̀ ẹ kíyèsí pé tí olórin kan bá ń sì ń kọrin tó sì fẹ́ káwọn, kódà bó wà lójú agbo, tó bá wọ orin kan, tó wọ orin inú àwọn orin Séráfù kan, ìjọ agbo wọn ó rù pọ̀. Láwọn orin kan, àjà tó bá tẹ̀ di pé ẹni kò fèdè, ìbá àjòdè tó jẹ́ tọ́ o, ìbá àjòdè tí ò tọ́ o, tí wọ́n bá sá ti gbọ́, tẹ́ ẹ bá tún wá kíyèsí, ẹ rí i pé ohùn orin Séráfù ní púpọ̀ náà fi ń kún ìrìn àjò. Pẹ̀lú ìbéèrè tí ẹ béèrè, mo lè sọ pé orí ọ̀fẹ́ Ọlọ́run kì í ṣe nǹkan kan, because wọn ò sá lè kó gbogbo ọmọ Séráfù jọ pé ẹ máa bọ̀, àfẹ́ ṣiṣẹ́ nítorí yín. But ntọ́lọ́run bá ti kíní kan wà tí mo fẹ́, tí mo with my own experience, tí mo ẹ wo ṣẹlẹ̀ nígbà kan nínú, nítorí pé mi jẹ́ lórí ni, tẹ bá wo nígbà kan wà tó yẹ pé tẹ́nìkan bá move, bí kan bá wálẹ̀, mo sì rántí àkókò gbogbo bàbá Ìmọ́lẹ̀ Ayọ̀, Ìmọ́lẹ̀ Ayọ̀ máa sìn wá lọ. Bàtà wọn rìn nígbà ya wọ́n drop, bàbá rà gbà, ẹ máa wo tó ní ìgbà tó ta kókó kan tó lọ, tó lọ, tó lọ, tó lọ, tó lọ, bàbá kan sọ pé bàbá rà drop, ẹ rí i pé Mega 99.
Mẹ́gà gbé yọ̀ǹkọ́ náà.
Ọ̀nà gbé ọkọ náà kó tó wá di pé kíní báyìí. So bí ìrìn àjò yẹn ṣe, mò ń sọ nínú experience orin pẹ̀lú tí mo rí pẹ̀lú, tẹ́ bá ti fojú wò bí ẹ rí i pé bí mo ṣe tóun láti gbàyè àwọn bàbá Ìmọ́lẹ̀ Ayọ̀ so tí wọ́n ṣe àwọn nígbà yẹn, kò sí méjì tí tó jáde nígbà níṣẹ̀lẹ̀ ju bàbá tí bàbá ń lọ, tí wọ́n ń rìn gan, tí wọ́n ń rìn gan ẹ̀tìgbà tó yẹ wúrúwúrú. So ẹ jẹ́ sọ pé ètò Ọlọ́run ni.
Ológo dídán.
Yes sir.
Ìgòkè ẹ̀mí, ìsọ̀kalẹ̀, ìríran, ìfèdèfọ̀, ìyàtọ̀ wo ló wà nù mẹ́rẹ̀ẹ̀rin?
Ìgòkè ẹ̀mí.
Ìsọ̀kalẹ̀ rẹ̀.
Ìsọ̀kalẹ̀ rẹ̀.
Ṣe mọ̀ pé gbogbo ẹ̀ náà lọ máròyé lọ́wọ́?
Gbogbo ẹni ó bá gòkè náà ni yóò sọ.
Òkè ibo ni wọ́n ń gùn lọ?
Ah, ẹ ṣeun. Ìbéèrè tẹ́ béèrè, ìbéèrè tó nípọn tí àwọn ayé fi ń da ayé láàmú lákòókò ilẹ̀ béèrè yìí o, tó jẹ́ pé ọmọ tí ò bá jẹ́ ọmọ Séráfù dáadáa yóò ṣòro láti béèrè. Ibi tí mo bá lè túdé, àwọn bàbá wa tó wà lọ́fẹ́fẹ́ wọ́n ń gbọ́ mi. Ṣé rí ìgòkè ẹ̀mí, ó yàtọ̀ sí ìrìn àjò ẹ̀mí. Okay. Ẹ yọ pé ìgòkè ẹ̀mí, bẹ́ẹ̀ tí ìgòkè ní gbogbo wọn ń pè ní ìsìn. Ṣé ẹ rí ìrìn àjò ẹ̀mí lẹni tó sùn kalẹ̀, tó rìn ìrìn àjò lọ. Ìgòkè ẹ̀mí bá tíjọ́ wà nísìn, tá a bá fẹ́ kúrò ní Bá a ti wà níbí, tá a wà nílé, tá a ti fẹ́ kó níbí, tá a lè pè ní ìgòkè ẹ̀mí, yàrá òkè. Now, tá a bá ti pe Ọlọ́run síbí, tá a ti gbé tara kúò, a ti gòkè síbi ẹ̀mí wà. Ẹgẹ́ tí ó bá mi táwọn ń gbàdúrà sẹ́mi nígbà yẹn, a ti kò ní tara, a ti kò nínú tayé bẹ́ẹ̀ tí ó pe àwọn òpè, wọ́n ti da gbogbo ẹ̀ papọ̀. Ìgòkè ẹ̀mí, àwọn gbà pé ẹni tó rìnrìn àjò ẹ̀mí ó gòkè ẹ̀mí ni. Tó yẹ pé bẹ́ẹ̀ ti wà yìí, tá a jọ jókòó yìí, tá a bá fẹ́ mọ̀ pé a kúrò nínú tara láti wá ojú Ọlọ́run. So yẹn ní àwọn ọmọ ẹ̀yìn wọn nígbà tí wọ́n wà ní yàrá òkè, kí wọ́n ti bẹ̀ wọ́n ń gbà á. So tá a bá fẹ́ kúrò ní àpè ní tẹ̀pẹ́ ní ìgòkè, tá a bá ti gbé ọkàn wa jọpọ̀ sí Ọlọ́run, ó níbi tí èèyàn méjì tàbí wà, Ọlọ́run wà pẹ̀lú wọn. A ti wà nínú ẹ̀mí, a ti wà nínú ẹ̀mí torí pé ààrò tara mọ́ nígbà yẹn, a ti ń wá ojú Olúwa. Ẹni títí wá ojú Olúwa tí ó bá sí nínú ẹ̀mí kò lè wá ojú Olúwa. So a ti wà nínú ẹ̀mí, a ti wà ní gòkè ẹ̀mí gbà yẹn. Ṣe rí ìrìn àjò ẹ̀mí ni àwọn tó sùn lẹ́nu alóore tó lọ nínú ẹ̀mí, bóyá ọjọ́ 3, ọjọ́ 7, àwọn ní lọ tá a sọ pé wọ́n sọ̀kalẹ̀. Ṣẹ́gẹ́ tí wàá mi ṣé wàá lílọ ohun gangan ni wọ́n ti sọ di nǹkan. Kódà ṣé àmọ̀ pé CAC náà ti ń gbẹ̀mí, Muslim ti ń gbẹ̀mí nísìn, Muslim ti ń lẹ́nu ẹ̀mí àti Baptist àti kankan, tí ọ̀pọ̀lọpọ̀ mọ ìtumọ̀ ìdídí ìrìn àjò ẹ̀mí. Èmi ń condemn wọn o, ṣùgbọ́n sọ pé tí kálukú lọ nínú ẹ̀mí báyìí, èmi tí mo jókòó wájú yìí, mo ti lọ sí sọ̀kalẹ̀ lẹ́mi ní CAC tí ó fẹ́ tó 10. Mi ò lẹ́mu pé wọ́n sì gba ẹlẹ́mìí, ṣùgbọ́n kì í ṣe láì ọ̀pọ̀lọpọ̀ wọn tó tá a bá débì kan ní tí ẹ̀mí lẹ́mìí bá sọ̀kalẹ̀, tó bá sàn, ṣùgbọ́n ẹ̀mí mímọ́ àṣẹ tó wù ní kò síbi tí ò lè bẹ́ sí. So that's why tá a fi lè blame anybody. Ṣùgbọ́n púpọ̀ náà àwọn tí mo máa lọ ẹ̀, mo máa ń like wọn torí pé wọ́n pèsè ráfù pé ẹ̀yin lẹ mójútó ẹ̀ wá ṣe. So tó bá sọ̀ka, tó bá lọ́nà ẹ̀mí, wọ́n lè pè mí, wọ́n lè pa àwọn Séráfù pé ẹ̀ mójútó. Sẹ́mi pé owó ẹ̀mí mọ́ lọ sọ̀kalẹ̀ sọ́dọ̀ wọn. But púpọ̀ á lọ́nà ẹ̀mí wọn, àárín àjò ẹ̀mí wọn ni wọ́n ti sọ di jẹun jẹun.
Ẹ mo fẹ́ béèrè náà, ìkan di wàhálà kan ní tí ó da wuyewuye níbì kan, kí n rọra fi orúkọ bò wọ́n ní àṣírí.
Ẹni tí ò lọ
Ta lóore ń sọ fún bàbá wòlíì pé tèmi ọ̀bá lọ́nú ẹ̀mí sẹ́yìn lè jẹun ni. Mo wà nú ẹ̀mí, wọ́n fún mi mílíìkì, ẹ fi jíṣẹ́. Ẹni tí ó gbé ìrẹsì wá, ó sọ fún mi, ẹ fi jíṣẹ́. Iye báyìí ni mo pa, ẹ kò jíṣẹ́.
Ah, mo like question tẹ́ ń béèrè. Ṣe tó yẹ pé ìjọ tí ẹ bá tún lẹ́yìn tá lórí ọ̀fẹ́ láti sọ pé lórí ọ̀rọ̀ ẹ̀mí. Ṣe rí, mo máa ń sọ fún àwọn ẹlẹ́mìí lọ́dọ̀ mi, ìgòkè ẹ̀mí yàtọ̀ sí ìrìn àjò ẹ̀mí, ìrìn àjò ẹ̀mí yàtọ̀ sí yàrá májẹ̀mú, yàrá májẹ̀mú yàtọ̀ sí ìgòkè àdúrà. Ṣùgbọ́n a máa ń gbé gbogbo ẹ̀ nínú ìmọ̀, ó yàtọ̀ kálukú. Ìrìn àjò ẹ̀mí, ìgòkè ẹ̀mí, ìgòkè àdúrà, ìgòkè májẹ̀mú. Májẹ̀mú tó ti fẹ́ sọ di nǹkan yẹn, ó yàtọ̀ síra wọn. Bẹ̀tẹ̀ yín kì í sọjọ́ òní. Irú ẹni tí wọ́n sọ ọ́n, ẹ ti mọ̀ pé n tí ó nígbà wọn ntí la lè sọ, àwọn ò lè sọ, àgbọ̀dọ̀ máa sọ tó wà tó ń ṣẹlẹ̀ láyé mọ́. Tí ẹ̀ ń bá ti rìnrìn àjò, that's why tó yẹ pé kì í ṣe gbogbo ẹni tẹ́ ń rò pé rìnrìn àjò ẹ̀mí ń lọ lọ kọ̀ lọ bí kankan lójú orí mílíkì nílé wọn lọ́nà Ń rí rẹ̀ sí.
Tí ń rí rẹ̀ sí. Tí ń ṣírò owó.
Ẹni ẹlẹ́ni.
Kọ̀ lọ bí kankan, kọ̀ dé rí pánù tó wọ́n sì ń ta àwọn èèyàn. Kò dẹ̀ sí ní tó fà ní pé gbogbo ayé náà, nítorí pé wọ́n fẹ́ gbẹlẹ́mìí, wọ́n fẹ́ afẹ́rẹ́ lẹ́mìí kankan ló jẹ́ gbogbo ayé ó donírọ̀.
Bàbá wòlíì náà bá ní à kò sì rí báwọn, òun gbowó gbarinṣẹ́, àwọn lù tí wọ́n ń lù láàrin ijọ́ méjèèje.
Wọ́n wà ń ṣòwò láàrin ara wọn.
Òun ń sanwó fún wọn ni. Kí ló dé táwọn lù yín kérúbù àti Séráfù tiẹ̀ sí sí ọ̀fẹ́ mọ́?
Ah, ẹ ṣé.
Ṣé ẹ tún padà síbẹ̀ fún mi? Ṣé kí n dáhùn bẹ́ẹ̀ yẹn?
Ẹ dáhùn rẹ̀.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀pọ̀ ní tí wọ́n àwọn míì ti ń san fún wọn. Then ẹni tó fowó ra ìlù tó jẹ́ pé bóyá nǹkan bíi bóyá bíi 50,000 or bóyá lùlù ń lọ bíi 50,000. Owó ni ó fi wá kó bá gbà mọ́. So a lè blame wọn because wọ́n ti yàn láàyò.
Ẹ mo ti wá lọ ibì kan rí tó ṣe wípé kódà mo lólúwa bí ì ṣe pé mo kàn darun mọ́jú lásán. Nígbà tí n ó wo ẹ̀gbẹ́ àwọn tí ń lu ìlù pẹlẹbẹ tí Ọlọ́run ti ní kó ṣòfò kabẹ̀ kìí ṣe kéke.
Ṣe bẹ́ẹ̀ mọ pẹlẹbẹ ológo dídán? Àwọn jẹ́ àjò.
Àwọn jẹ́ àjò.
Ẹ tún là.
Tinú ọ̀rá.
Tinú ọ̀rá.
Tinú ọ̀rá.
Oríṣiríṣi àwọn tí ń ba kíndìnrín jẹ́ yẹn.
Ẹ ṣeun. Ẹ ibi tẹ́ lọ́hùn ọ̀dọ̀ mẹ́tò nìyẹn. Àwọn ẹ mọ̀ pé iṣẹ́ ni wọ́n wá ṣe, but oníkálukú ló ní ìwà ilé family ẹ̀.
So ìwálé family wọn ni wọ́n fi ń ṣe iṣẹ́ yẹn.
Wọ́n gbé dé wọ́n gbé wọnú ìjọ.
Wọ́n gbé wọnú ìjọ.
Wọ́n pè wọ́n bí ọmọ ni, àwọn ló pera wọn ni. Mo mọ ẹ mo ẹ má bínú pẹ̀lú mo ní Yorùbá kan tí mo bá fẹ́ bá àwọn ọmọ mi sọ̀rọ̀, tí a bá fẹ́ sọ̀rọ̀ bàbá sọmọ, tí mo máa ń lò fún wọn. Mo ti lò fáwọn tẹ́ ẹ mọ̀ rí náà mo ní lágbájá péré ló kọ káyé tó pè ló kọ kó kọ. Lágbájá péré ní nǹkan káyé tó pè ní nǹkan kí nǹkan. Ṣẹ́gẹ́ tí wàá mi ó kú gbólóhùn nǹkan mi tó rántí mẹ́ta ni mo sáà máa fi lágbájá péré ló kọ kan tó pè ló kọ kó kọ o, péré ní nǹkan káyé tó pè rẹ̀ ní nǹkan kí nǹkan, péré lọ́mọ kan tó pè lọ́mọ kọ́ mọ́. Ní tí wọ́n àwọn pè wọ́n lọ́mọ. Dàbí orin tí mo pè ní mo ṣe gbé jáde, mo ní ọba tó pè mí ní ọmọ nígbà táyé pè mí ní ẹrú, kábíyèsí o. Ẹni kò ní mi pọ̀, ẹni náà ti mọ̀ pé olórin lẹ́gbẹ̀ẹ́. Kábíyèsí o, fọba tó pè mí ní ọmọ nígbà táyé pè mí ní ẹrú. Mo ṣe ju yẹn sáfẹ́fẹ́ ni. Sẹ́rí tí wọ́n pè wọ́n, àwọn pè wọ́n lọ́mọ ni. Tẹ́ bá ń bá rú nǹkan báwọn ní tí wọ́n jẹ́ ni wọ́n pera wọn fún wọn. Tí wọ́n jẹ́ ẹ bó tí wọ́n wọ wọn níbi gbogbo tí wọ́n níbi wọ́n ti lè ṣe o, níbi tẹ́ tí wọ́n ti lè ṣe ó lójú nírú ọ̀dọ̀ mi tí mo. So wọ́n níbi tí wọ́n ti lè ṣe. Ṣé wàá ráwọn tó pè wọ́n àbílẹ̀mù wọn pé ẹ wá ṣiṣẹ́ fún ẹ̀mí mọ́ tàbí ẹ wá ṣiṣẹ́ fún Ọlọ́run láì mi, ṣùgbọ́n ní táwọn ń pera wọn ni wọ́n pè mọ́ra wọn. Tó Ní àfihàn tó pera ẹ lóko káyé tó pè ọ́ ní
ní àfihàn.
orúkọ.
Orúkọ kókó.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa tí ẹ ń wò wá lójú ìwòran yìí látẹ̀kan. Drive TV ohun ojú ń rí podcast show lẹ ti ń gbádùn látàárọ̀. Àti pé Prophet Evangelist Sunday Ológo Dídán ọba orin lẹ ti ń jaládùn láti ẹ̀ẹ̀kan. Ìmọ̀ ń lọ bí wákàtí mélòó kan náà, ṣùgbọ́n a dúpẹ́ pé lábẹ́ oore ọ̀fẹ́ à ń gúnlẹ̀ ayọ̀ bọ̀. A dúpẹ́ rẹ̀ lórí lójú Ẹ torí pé ńjọ́ tí ẹ̀dá bá ti ríra rẹ̀ ńjọ́ náà ní ṣubú dé.
Àṣẹ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kọjọ́ kó túbọ̀ máa bá wa ràn yín lọ́wọ́. A máa fi èyí ṣe lọ ní wẹ́rẹ́wẹ́rẹ́. Bọ́lájí Sànúsí ló kọ tèmi kí ó tó di pé apalẹ̀ ara mẹ́jẹ́ kíyálòdè náà kọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wòlíì àti ajíhìnrere Sunday Adébáyọ̀ Ológo Dídán ọba orin.
Ẹ ṣé. Yes.
Iléeṣẹ́ wa a máa ń pe ẹ̀bùn yìí ní ohun.
Nǹkan tó wà nínú lóòrèkóòrè tí ó nílò rà pé bó ṣe ń dára túbọ̀ máa Olódùmarè yìí. Ọlọ́run yóò máa ṣe fún yín.
Àmín.
Dúpẹ́ tẹ́ bá ti wá kọrin yẹn, tẹ́ fi dúpẹ́ tán, màá wá fẹ́ kẹ́ ẹ tún ṣe orin, kẹ́ ẹ kọ orin fún ilé iṣẹ́ Drive TV.
Mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mi o, ọba tí kò fi tọ̀rọ̀ ayé ṣe. Ọba tí kò fi tọ̀rọ̀ ayé ṣe. Alájẹsẹ́ lọ́mọ Ádámọ̀, ohun tí wọ́n ń jẹ lọ́wọ́ lọ́mọ ayé mọ̀ o. Adétógún lànà lójú wọn, orin kògùn mọ́nà fò ní kọ́. Òsánà lónìí, ọmọ ayé lónìí ẹ. Bọ́lájí, kí a tó. Ìyálóde. Wọn.
Àtẹ̀mí náà lọ́hùn, orin ọpẹ́ mi ni ó máa gbà ó.
Yọ̀yọ̀yọ̀ lẹ́nu ọmọ aráyé, orin ọpẹ́ mi ni ó sá máa gbà, máa wó wọn o, máa wò ṣe wọn. Ok, na ẹni kí
Drive TV.
Ẹ bá wa ṣe Drive TV, ẹ fi sọ fún gbogbo àwọn olólùfẹ́ yín pé iléeṣẹ́ Drive TV káàkiri gbogbo àgbáláyé.
Ẹ fún wa nọ́mbà. ní kí wọ́n máa wò
Drive TV, òkè yá, òkè máa yá o ee. Bí ẹ ti mú òkè yìí, ẹ ò ní já lulẹ̀ láéláé.
Àṣẹ.
Drive TV, òkè yá, òkè máa yá o. Òkè yá, òkè máa yá òye. Ìyálóde, mo kí ẹ, a ò ní fi kú mọ̀ yìí ara wa. Drive TV, òkè yá, òkè máa yá òye. Ọlọ́run tó gbé yín ga kò ní já yín lulẹ̀ láéláé. Drive TV, òkè yá, òkè máa yá òye.
Ẹ ṣé o. Ẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé, ẹ òkè yá fẹ́yìn náà o, ẹ̀yin náà dúró ń pẹ̀ tẹ́lẹ̀ mọ́ láṣẹ Elédùmarè. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, ẹni tó bá tún wù yín tí ẹ fẹ́ ká gbé wá sí ìkànnì yìí, ẹ̀yin ẹ kàn lọ sọ́ndà comment section, ẹ tí ẹ fẹ́ fúnrú ẹni yẹn, a ó sì gbìyànjú láti mú ẹni náà wá sí ojú ìwòran yín. Ẹ nígbà tá ò tún máa pàdé ní tí ò pẹ́ tí ò pẹ́ yìí ní orúkọ mi ò yí padà. Bí àgbà ọmọọba Àjàdí jẹ́ lóde àjà wà. Ẹ ṣe kinní kan fún wa, ẹ dákun, ẹ máa bá wa share, ẹ subscribe, follow, ẹ comment rí. Nǹkan.